Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà
Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Èmi yóò gbójú mi sórí òkè wọn ní, níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Ìrànlọ́wọ́ mi yóò tẹ Olúwa wá, ẹni tó dọ̀run òun ayé. Kí ìsì ohun kí ó jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀. Ẹni tí ń pa á mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé. Olúwa ni olùpamọ́ wa, Olúwa ni òjìji wa. Ní ọwọ́ ọ̀tún wa, òrùn kì yóò pa wá tàbí gbàbọ̀dè fún wa ní ìgbà ọ̀sán. Òṣùpá kì yóò pa wá tàbí gbàbọ̀dè fún wa ní ìgbà òru. Olúwa yóò máa pa àlọ àti àbọ̀ wa mọ́ láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àwọn kan gbẹ́kẹ̀ wọn lé kẹ̀kẹ́, wọ́n ṣubú. Àwọn kan gbẹ́kẹ̀ wọn lé ẹṣin ogun, wọ́n sì wólẹ̀. Ṣùgbọ́n àwa, àwa gbẹ́kẹ̀ wa lé orúkọ Olúwa. Ìdí nìyí tí Olúwa yóò fi mú kí àwa kí ó dúró ṣinṣin títí láéláé. Ó ní ẹ dúró jẹ́ kí ẹ má sì ṣe bẹ̀rù, nítorí pé Olúwa òun ni yóò máa ṣe òjìji wa láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo abiyamọ tó rí broadcast, mo gbàdúrà fún yín lónìí. Ẹrù tá abiyamọ kì í tú lábẹ́ bó sì lè hùn kó rí, lórúkọ Olúwa, wọn ò ní kó wá bá yín lé lójijì o. Gbogbo ẹ̀yin bùrọ̀dá tó ń wò mí yìí, gbogbo ẹ̀yin àǹtí yìí, àtẹ̀yin tẹ́ wà Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun, a gbàdúrà fún yín lónìí, lábẹ́ bó sì lè hùn kó rí, wọn ò ní fi ẹrù yín ránṣẹ́ sílé lójijì.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ní di ẹrù àgbéká lójijì o.
Àmín Ọlọ́run, àmín Jésù.
Dùgbẹ̀dùgbẹ̀ tó wá ń fò lókè yìí, a tún gbà ládùúrà fún yín lónìí, lábẹ́ bó ti lè hùn kó rí, àtèmi àtẹ̀yin tẹ́ rá mi àdúrà yìí ṣe lórúkọ Jésù Kristi, ibi kò ní já sọ́dẹ̀dẹ̀ yín.
Àmín Jésù.
Bá a ti sọ ló máa rí o.
Àmín.
Owó ni baálé ilé fi ń ṣe ọkọ lórí aya o, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ènìyàn ni àwọn ọ̀dájú ni wọ́n fi ń ṣètò ìlú. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ tiwa, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa, gbogbo ẹ̀yin tí ẹ̀ dúró tiwa, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ràn wá lọ́wọ́, a gbà aládùúrà fún yín lónìí, lábẹ́ bó sì lè hùn kórí, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀mí àwọn wòlíì kò ní jẹ́ kẹ́ ẹ ráre láyé.
Àmín Jésù Kristi.
Ẹ máa rí bá ti ṣe o, ẹ dẹ̀ máa rọ́nà gbégbà.
Àmín Jésù.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lé ní yóò pọ̀ o. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lé ní yóò pọ̀. A ti sọ kan sí méjì láàárọ̀, ṣùgbọ́n notice wípé wọ́n flag wa. A tún ti fẹ́ sọ míì báyìí torí pé a kì í dáhùn mọ́ agogo lẹ́nu. Ṣùgbọ́n ká tó go too far, a fàsìkò yìí kí gbogbo ẹ̀yin tí ẹ dúró tì wá, pàápàá jùlọ Grassroots Hunters and Farmers Welfare Initiative International Organization. A gbàdúrà fún yín pé lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ẹ ò ní wówó tì.
Àmín Jésù.
Tìámí Adékúnlé, ọkùnrin mẹ́ta ní ẹ jẹ́ kó sun yín, ẹ tún ti dé. Gbogbo ìgbà lẹ máa ń tẹ love, lẹ máa ń tẹ like, lẹ máa ń bá wa share. Wọ́n ń pe aginjù kan ní aginjù ayé, bí èèyàn bá wọ ọbẹ̀ bí ẹni tó dẹ̀tẹ̀ ni, a máa dá ṣe ni, kò sí olùrànlọ́wọ́ tó máa dúró tì. Mo gbàdúrà fún yín o, aginjù káginjù táyé lè fẹ́ fi bá yín jà láyé, lórúkọ Jésù Kristi, iná Ọlọ́run palẹ̀ wọn.
Àmín Jésù.
Akínyìn wa àǹtí Bùkọ́lá onímọ̀lẹ̀, ọmọ ẹ̀mí òrìǹtẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tẹ́ ò jẹ́ ó sú yín, ẹ̀yin bàbá bàbá tí mi lè máa dárúkọ lórí social media, gbogbo yín la appreciate o. Ìtọ́jú ní àárọ̀ òun la fẹ́ sọ o. Àní bàbá ìmẹ̀kọ, bàbá tó dúró fún wa ní mẹ̀kọ, wọ́n rán mi níṣẹ́ sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Bàbá ìmẹ̀kọ nìkan kọ́ o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé ilẹ̀ Yorùbá, wọ́n rán mi níṣẹ́ sí yín o, àtẹ̀yin tẹ́ wà lókè òkun, àtẹ̀yin tẹ́ wà nílé. Ọ̀rọ̀ yìí kan màmá Onítìrí, màmá dáadáa. Ọ̀rọ̀ yìí kan bàbá wa, bàbá Akíntóyè. Ọ̀rọ̀ yìí kan bàbá wa Chief Sunday Igboho Òòṣà.
Òòṣà.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Òòṣà.
Nǹkan tẹ̀ ń ṣe yẹn, ó ń bí àwọn kan nú o.
Òòṣà. Owó bàbá dá mi, ó pọ̀ fún ẹ bàbá. Ṣọ́pọ̀.
Ẹ ti ń jẹ́ káwọn kan máa họ́ tì bẹ́ẹ̀ yẹn o. Ṣé wọ́n wí pé tí àwọn àgbààgbà tí wọ́n wà nílùú, tí wọn ò bá fìmọ̀ ṣọ̀kan, ó dàbí koríko tí erin méjì ń jà lórí ẹni o. Tí koríko yẹn ò bá múra, á jẹ̀yà díẹ̀. Ìdí tí mo kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn bàbá àti màmá yìí ni wípé à ń gbọ́ fìrìfìrì wípé wọ́n ti sẹ́tù, a dẹ̀ ti yọ̀, a ti dúpẹ́. Àwọn kan tún padà ń pè mí wípé ọ̀rọ̀ tó rí bẹ́ẹ̀. Òun ló yẹ kí irú brọ́dà mi kọ́ wà ń bílẹ̀ ni wípé bàbá wa Májàsọ́lá kọjá ẹni téèyàn ń fọwọ́ rọ́ sẹ́yìn ní orí struggle yìí torí ń tọ́ ti ṣe. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ táwa fúnra wa gbọ́dọ̀ tó wá ṣe, torí a gbọ́dọ̀ máa rántí ibi tá a ti ń bọ̀, ibi tí a dé àti ibi tí a ń lọ. Ibi tá a ti ń bọ̀, kí n là fún wa, ó ní ṣe pẹ̀lú àwọn bàbá Adébánjọ and co, àwọn Afẹ́nifẹ́re wọ̀nyẹn, àwọn bàbá Fásọ̀rántì, àwọn bàbá Wọlé Ṣóyínká, àwọn bàbá wa Táyé Ṣólárin, àwọn bàbá wa Awólọ́wọ̀. Ibi tá a ti ń bọ̀ nìyẹn. Gbogbo ìgbà yẹn náà, Yorùbá Nation ti wà, àfi tá a bá fẹ́ parọ́ tanra wa jẹ lókù, but a ò táìtù ẹ̀ ní Yorùbá Nation. Now, ngbà tó yá, ó sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó dórí àwọn bàbá Dr. Frederick Fáṣẹ̀hùn. Bí eré bí eré, ó yí sórí àwọn bàbá wa Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o. Bí eré bí eré, bàbá wa jẹ generalissimo, tó túmọ̀ sí olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá, oyè ńlá ni. Wọn ò wá torí pé wọ́n ti sọ wọ́n di Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá kọ́ wá sọ pé tí ogun báwo, tí OPC báwo, tí ọmọ Oòduà báwo. Wọ́n gbé gbogbo ẹ̀ dání, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn wá di gẹrẹjẹ níyẹ̀ẹ́, ilẹ̀ ò ṣeé tẹ̀ bàṣubàṣu tó rọ́ ti wá gbádá ńlá. Bí eré bí eré, ọ̀rọ̀ sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó bọ́ sórí bàbá wa Chief Dr. Sunday Májàsọ́lá Adéyẹmí Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Òòṣà.
Wọn náà ń lé níwájú, wọ́n ń lé bọ̀ lẹ́yìn, Jagunlabi ń lẹ́ra wájú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn dẹ̀ ti wà committed lé lórí ọ̀rọ̀ bàbá wa yìí, Chief Sunday Igboho. But mo máa ń sọ kíní kan pé Yorùbá Nation pín sí mẹ́ta. Mo fẹ́ kẹ́ gbọ́ mi yé lónìí, mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa. Yorùbá Nation ó pín sí mẹ́ta. Number one, ọdún mẹ́tẹ̀ẹ̀ta làwọn èèyàn lè belong sí, ṣùgbọ́n ṣá, ó nítumọ̀ jura lọ. Ṣé mọ̀ pé igi tó bá tọ́, tó bá dẹ̀ kọ́gun sí Fúlàní, dẹ̀pẹ́ ló máa ń pè é. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? A ní àwọn kan tó jẹ́ wípé they are into politics nínú Yorùbá Nation.
Wọ́n dàbí administration. Wọ́n àwọn tó wà into politics, wọ́n níṣẹ́ gidi láti ṣe o, wọ́n níṣẹ́ gidi láti ṣe gan, torí wípé òkè ní gbogbo yín wà. Ara wọn ni bàbá wa, bàbá Akíntóyè. Ara wọn ni bàbá wa, bàbá Dédìran, excuse me. Ara wọn ni màmá wa, Màmá Modúpẹ́ Ọlá Onítìrí. They hold the administration of Yorùbá anticipation. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ṣe ń bẹ̀ yẹn, ó ní ipa ńlá tó kó. Lóòótọ́, ó lè máa affect gbogbo àwa tá a wà ń sàlẹ̀ bí, torí tó bá di kọ́lọ́múdọ́mù ìyá ẹ̀gbẹ́, bí àṣà brọ́dà mi tájọ wà ń bí lónìí, ó ní màá dẹ̀ dúró sẹ́nu géètì mi, ìwọ tó bá fẹ́ o. Wọ́n ní kó má bàa dàbí ẹni wípé wọ́n fi yànjú ìyàwó dì.
Ìgbẹ́jì rẹ̀.
Odidi general commandant ọlọ́dẹ ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé kọ́ wá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ lábẹ́òkúta lásán, kò lè fi Èkìtì lẹ̀. Ẹ̀wọ̀n kó sàn kọ́ má kúkú gbarú oyè bẹ́ẹ̀, tàbí kọ́ lọ bọ́ṣọ yẹn dànù. Làwọn ṣe ń pariwo ló fi dàbẹ́ ni pé wọ́n sọ̀sọ́kúsọ lẹ́ẹ̀kan tó sọ̀rọ̀. Torí mo rí brọ́dà wa kan bọ̀, mi ò fẹ́ dárúkọ yín bọ̀, mo rí àárí message yín pé you don't need to be doing something that will bring derogatory to the Yorùbá anticipation. Mo ní èwo tún ní òyìnbó burúkú tí bàbá yìí sọ yìí? Èèyàn fẹ́ sọ ìrírí nǹkan tójú ẹ̀ rí nírìn àjò.
Àwa làwa ń bìbà.
Èèyàn ẹni tó ẹni ara ẹni tíyàwó ẹ̀ ti sá lọ lórí struggle yìí, ẹ kàn ní ká má sọ̀rọ̀ ni.
Yapa.
Ìyàwó ti sá lọ, ìyàwó ẹlòmíì ò sá lọ bọ̀ ó ti
Ìyàwó ẹlòmíì kan sì fẹ́ kó lé, ó sì fẹ́ kó lé ọkọ ẹ̀ báyìí báyìí.
Ìmọ̀ tá à ń fà.
Ìyàwó ẹlòmíì kò tiẹ̀ wá fẹ́, ó ti wá play ọkọ ẹ̀ rí pé ó ti daṣẹ́wó, ó ti di gbélépawó,
Olóṣó.
torí pé odidi oṣù kan ọkọ òsùn inú igbó sínú igbó ni.
Ọkọ ò lè ṣojúṣe mọ́.
Ọkọ ò lè ṣojúṣe mọ́. Àwọn iṣẹ́ mi wà béèyàn bá jẹ́ oko máa kú ni.
Dáadáa.
Tíyàwó ẹ bá fọwọ́ kàn ẹ báyìí, á dàbí ẹni pé kò gbá bí ẹni pé kàrà sán ni, gbogbo ara ti weak. Tó o bá dẹ̀ fi lè dátọ́ wẹ́lẹ̀ táìmù yẹn, o lè má rí irú iṣẹ́ yẹn ṣe mọ́ lọ́dún 7. Wàá fẹ́ maintain yẹn. Bọ̀dá yẹn wá sọ pé ok, kí ni plan tí wọ́n ní fáwọn pẹ̀lú gbogbo nǹkan táwọn ń ṣe? Ara ẹ̀ náà ni wọ́n gbẹ́ nìkan ní Agége yẹn dé ní ìyá rẹ̀ nìyẹn.
Kò sí anybody tó sọ̀rọ̀ lórí ẹ̀.
Ara ẹ̀ ní Ara ẹ̀ ní ẹni tí ó lọ sí Ayétòrò tí wọ́n lọ pa yẹn lórúkọ pé yes o, ẹ lè máa fi pé jẹ́ ìjọba kẹ́ máa fi rí àwọn aráàlú jẹ.
Wọ́n dẹ̀ ní ká dákẹ́.
Tó pa sí.
Yorùbá nation ni mí.
Kò sí nǹkan Ìyẹn náà lọ.
Àti sọ pé à ń kọ̀yà fún ọmọ Yorùbá. Ìyẹn jáde, ó ṣàyà gbangba.
Tó dìgbà tó bá tó kàn kàn lápá gbogbo wọn.
Wọ́n gbé lọ. Wọ́n á dẹ̀ máa gbé àwọn èèyàn yìí, wọ́n máa gbé wọn lẹ́yẹ kankan. Tó bá dẹ̀ ti gbé wọn, ẹ àákàn ṣe díẹ̀ díẹ̀, ẹ wọ́n ti gbé nìkan ní kíní kan, ẹ máa rọ́wọ́ wa, ẹ máa rí kíní kan.
Ṣé ìyẹn la fẹ́ jẹ?
Ó tán náà nìyẹn.
Irọ́ náà ń pa.
No, èmi ò fẹ́ kó dàbẹ́ ni pé bóyá à ń sọ̀rọ̀ jù.
Ọ̀rọ̀ bàjẹ́ kọ́ leléyìí, à ń sọ òdodo ọ̀rọ̀ ni, òdodo ọ̀rọ̀ là ń sọ. Ẹ má fẹ́ gbọ́ kó gbọ́ ni.
Ẹ máa gbọ́, ẹ̀yin náà sì máa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí èmi kọ́kọ́, ẹ mọ̀ pé ẹ ti mọ̀ pé oore ló pé lèmi ń tèmi, ìkà òṣùwọ̀n jẹ́jẹ́jẹ́jẹ́ lèmi fi ń bá wọn ṣe. Mi ìdẹ̀ ní fẹ́ kọ́ máa wò wá bẹ́ẹ̀ ni pé bóyá mo tún ń takò ẹ̀yin. Èmi wòlíì lèmi, mo máa ń sọ, inú yàrá ni wòlíì ń gbé. Wòlíì náà ń jagun tó bá dójú ẹ o, á bọ́ sójú ogun báyìí, rò pé níjà ni, but wòlíì kì í dédé bọ́ sójú ogun. Wòlíì máa ń fàdúrà ràn àwọn ọmọ ogun lọ́wọ́. Wòlíì máa ń yan olórí ni, wòlíì máa ń yan ọba ni. Àṣẹ ni wòlíì ń pa níwòyí ọ̀la. Gbogbo ogun yìí àní gbúrú ẹ̀ mọ́. Ohun tó ń jẹ́ wòlíì nìyẹn, tó ń jẹ́ àfáà nìyẹn. That is why tèmi fi ń pariwo religious Supreme Religion Council of Yorùbá Land, níbo lẹ wà lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí? Èmi ò ní dákẹ́ o, torí wípé tí àgbà bá wà lọ́jà torí ọmọ tuntun bá ń wọ́, àgbà dàgbà òṣìkà. Lẹ́nu pàdé ọmọdé tá a ṣe lẹ́nu àná sí nísìn, ẹlòmíì ò tí ì délé, ààrẹ ni tí ò tí ì wẹ̀.
Ìwẹ̀kẹ̀.
Yàtọ̀ sí pé bóyá wọ́n sí nǹkan, wọ́n ṣe kinní kan, wọ́n lu iṣẹ́ sára ààrẹ ni tó yẹ pé kò sáàyè ni. Bí àṣà àwọn èèyàn wa, wọn aláyè wá dà. Ẹ wá ní pé kéèyàn má sọ̀rọ̀. Ẹ jọ, ẹ má kọ lọ lọ́hùn, ẹ jẹ́ kó ní kálukú sọnú ẹ̀, káwọn tó fẹ́ ràn wọ́n lọ́wọ́ lè mọ bó ṣe máa ràn wọ́n lọ́wọ́. So àwọn kan wà Bó ṣe di politics àti administration movement yìí mú, àwọn kan wà ohun táwọn dì mú lórí ẹ̀ ó ní security. Àwọn yẹn la pè lọ́lọ́dẹ. Àwọn míì ní warrior làwọn ń tà wọ́n, warrior làwọn fẹ́. Ah, ní warrior, orúkọ yẹn lágbára. Béèyàn bá máa jẹ́ warrior, á jẹ́ ẹni tó jẹ́ wípé ó ti mọ ìtumọ̀ ti fún tẹ̀dọ̀ ohun tó ń jẹ́ ogun. Ah, Ọlọ́run má jẹ́ arógun. Tí warrior kan ṣó bá wọ̀lú lórí mission, ó lè jẹ̀lú yẹn run o. Ẹyọ kan péré à nídìí èrò. Ẹ̀yẹn di ẹnìkan lámùrè, ẹ jẹ́ kó ẹ prepare ẹnìkan, gbogbo nǹkan tó bá lòun fẹ́, ẹ̀yin ẹ fún. Bóyá ẹ tún gbọ́n pẹ́kẹ́. Yorùbá lẹ fi ń ṣeré yìí, ṣùgbọ́n ńgbà tẹ́ bá kàn ń ṣe yọ̀bọ́kẹ́ yọ̀bọ́kẹ́, ẹ ó yálé ní ẹ ní sùúrù lọ́la. Ìyẹn làwa ń sọ wípé ibi tó dé, àwa làwa wà ń lé. A sọ pé ẹ̀yin tẹ́ wà lókè òkun òṣìṣẹ́ o, àwa la wà ń lé ládẹ̀mọ́ bí kíní ìṣe kàn wá tó. December la tún dá yìí. Ẹ worú bàbá mẹ́kọ yẹn, bàbá ní láti máa sọ wípé torí pé òun gbà wá láàyè láti wá ṣe rally ní Mẹ́kọ, wọ́n ti ń torí òun ṣe meeting nílùú. Ká ní bàbá yẹn jẹ́ èèyàn kan yẹpẹrẹ, ṣe hàn kí wọ́n ti lọ gbé bàbá yẹn náà. But àwọn náà àròkọ tó ṣe pé ẹni tá a fẹ́ lọ báyìí, ta ló ti ṣe tán kú láàrin wa o? But àìwá lè lọ kóru bàbá yẹn láyà, wọ́n wá ń ṣe kíni, wọ́n wá ń ṣèpàdé kúbẹ́kúbẹ́ káàkiri. Wọ́n dẹ̀ tún ṣèpàdé yẹn títí wọ́n tún sáàfù sí bàbá yẹn lọ́wọ́. Bàbá yẹn dẹ̀ ní àwọn ò ṣetán láti ṣèkà tàbí láti di ọmọ ọ̀tá àbí láti di wílígà àgbàlagbà for that matter. Àwọn tó ń dá ogun dúró nínú ìlú, kí ni ká ti wá gbọ́ fáwọn lọ́dà lóru? But bàbá yẹn ní ká béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá pé ṣé ẹ ti ṣetán láti múra fáwọn ọmọdé, láti múra fáwọn ọlọ́dẹ, àwọn ready àti wọnú igbó? Ìyẹn ni bàbá yìí wá béèrè. Bàbá yẹn dúró tán. Yàtọ̀ sí yẹn, ibi tá a ti ń bọ̀, ẹ jẹ́ kí n là á fún yín tí mo sọ lẹ́ẹ̀kan. Òun lohun táwọn bàbá wa Afẹ́nifẹ́re àǹkó yẹn ń gbé bọ̀. Gbà tó dórí àwọn Gani Adams, Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ mọ́sífìlà o.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ ṣe sà. Wọ́n pè ní OPC, Oòduà People's Congress. Ngbà tó dórí àwọn bàbá wa Májàsọ́lá,
Òòṣà.
àwọn ní Yorùbá Nation. That means iṣẹ́ táwọn bàbá Adébánjọ ti ń ṣe bọ̀ yẹn tí wọ́n jájú ọ̀nà, torí tó bá jájú ọ̀nà ni àwa ọmọdé yìí ló máa sáré kiri báyìí. Wọ́n jájú ọ̀nà, wọ́n kàn sápá ni.
Kankan. Pa.
Ẹja sòtọrọ o. Iṣẹ́ lẹ ṣe ẹ̀yin bàbá wọn yẹn, but ẹ ò já ojú ọ̀nà, ẹ kàn rúgbó ni, ẹ gé igbó, ẹ gé igbó, ẹ kù díẹ̀ kẹ́ jájú ọ̀nà. Àwọn Ìbà Gani Adams gbé, àwọn Ìbà Gani Adams jájú ọ̀nà, ṣùgbọ́n ṣá wọn ò tí ì lè kọjá láì ṣe wípé àwọn nǹkan kan dán, àwọn nǹkan kan dún. Táwọn nǹkan kan bá dún làwọn máa kọjá. But ìgbà táwọn bàbá wa Májàsọ́lá dé, àwọn bọ́ sójú ọ̀nà finally, torí wọn láwọn òjòyè, àwọn òdẹ̀ ready àti máa gba nǹkan kan káàkiri lọ́wọ́ anybody. Àwọn fẹ́ fèsì ẹ̀ finally. But ohun tó wá ń dùn wá tá a wá ń pariwo lé ní tá a dẹ̀ gbọ́dọ̀ tètè correct, number one, tó wáyé pé lóòótọ́ lẹ fẹ́ràn ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo bó wọ́n máa dìbò, wọn ò ní dìbò, ogun máa ṣẹlẹ̀ o, ogun ò ní ṣẹlẹ̀ o, ẹ lọ correct àwọn nǹkan kan. Èèyàn jẹ́ ọmọ Yorùbá Nation kò sọ pé ó ti di ọ̀tá ìjọba. Bẹ́ẹ̀ ni, èèyàn jẹ́ ọmọ Yorùbá Nation kò sọ pé ó ti di ọ̀tá sójà. Ẹ gbọ́ mi dáadáa. Èèyàn jẹ́ ọmọ Yorùbá Nation kò sọ pé ó ti di ọ̀tá government. Sọ́mọ àlè lẹ́yìn ni.
Tí wọn kì í ṣe ènìyàn àbí wọn kì í.
Mo máa ń sọ, gbogbo ẹ̀yin tí ẹ bá wọnú Yorùbá Nation yìí, tí ẹ fẹ́ máa fi pé ẹ jẹ́ Yorùbá Nation, ẹ fẹ́ máa fi dá wàhálà sọ́dọ̀ lọ́rùn, kọ́ má lè rọ́dọ̀ kó múra kó ní tì, wọ́n á ní Yorùbá Nation ni, wọ́n á ní hunter ni, wọ́n á ní kinní kan ni, wọ́n á máa gbé wọn. Ẹ̀yin tẹ́ ẹ create kinní, ẹ̀yin tẹ́ ẹ lọ tẹ́ ẹ fàìtún kinní, ẹ̀yin tẹ́ ẹ mastermind kinní, tẹ́ fi jẹ́ kó rí báyìí, tí aláàárọ̀, alálẹ́, ọlọ́sàn bá ní kó dáa fún yín, olóru ò ní gbà o.
Ó ṣá o. Àṣẹ
Abẹ́gbọ́, ẹ̀yin tí ẹ mọ̀ọ́mọ̀ lọ mastermind, tí ẹ ò fẹ́ kí àwọn ọ̀dọ́ wa kọ́ lè rí mú mímọ́, torí pé wọ́n láwọn fẹ́ kíjọba Yorùbá kó dé, Tẹ wá fẹ́ jẹ́, ẹ wá fẹ́ lọ gbé wọn kọlu. Ok, báwo nìyẹn ṣe máa sọ pé òun jẹ́ Yorùbá Nation, òun dẹ̀ fẹ́ ṣiṣẹ́ fún Yorùbá Nation, òun dẹ̀ fẹ́ kí Yorùbá Nation dúró, òun dẹ̀ fẹ́ dúró gẹ́gẹ́ bí security, ṣùgbọ́n kò lórí ọ̀fẹ́ póòpó lásán táwọn ọlọ́dẹ mú dání kò gbọ́dọ̀ mú dání. Tó bá bá lọ́wọ́ èèyàn tó dẹ̀ wọṣọ Yorùbá Nation sìn, nǹkan ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ lọ ṣiṣẹ́ burúkú yìí, tẹ́ ẹ lọ ti àwọn èèyàn sí free nígbà táwọn ò fura, táwọn sáré tẹ̀lé yín bọ̀lọ̀bọ̀lọ̀ pé yes o, àwọn níbi táwọn ń lọ, tọ́ mọ̀ wípé ẹ fẹ́ sọ àwọn di criminal sàn gan ni. Gbogbo yín pátápátá, ìnira ló máa pa yín o.
Àṣẹ Èdùmàrè.
Bó ṣe lè hùn kẹ́ ní aṣọ, kẹ́ ṣiṣẹ́ aṣọ tó, kẹ́ láṣọ lọ́rùn tó, ìwòwò lẹ́ máa kú.
Àṣẹ Èdùmàrè.
Torí pé kí ni wọ́n dẹ̀ ṣetán lóòótọ́ táwa fojú rí ibi táwọn ẹ̀yin bàbá, ẹ̀yin màmá ò lè lọ, wọ́n làwọn ṣetán àti lọ, ẹ kàn support àwọn. Àwọn kan wá kó sínú Yorùbá Nation, wọ́n ń gba owó yẹn, wọ́n ń divert ẹ̀. Tí ń bọ̀rọ̀ wa bọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi slow ẹ lọ́hùn yẹn, torí ó dà pé àwọn ènìyàn ti ń wọlé. Ńgbà tó bá sọ wípé bàbá májàsọ́lá rán ẹ níṣẹ́, tó wá lọ ń gba owó lọ́wọ́ àwọn èèyàn pé kó wá ṣọmọdé, ó wá ń gbowó fọ́ọ̀mù, ó ń gbowó ID card, ẹ mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run máa dá lẹ́jọ́ níṣẹ́ tẹ́ni ẹlẹ́ni òrùn ẹ. Ẹlòmíà lóhun commandant, á lóhun káwọn ọmọ ogun jọ síbì kan, á lóhun coordinator, á gba owó lọ́wọ́ wọn rẹ́bẹ̀rẹ́bẹ́, láwọn tó yẹ ká máa tọ́jú,
Náà tí ìjẹun àná sùn.
láwọn tí ò mọ ọ̀hún fún jẹ́ lẹ̀ sílé fún ìyàwó, torí pé wọ́n nọ́kàn láti tún ilẹ̀ bàbá wọn ṣe. Gbogbo nǹkan yìí làwa sọ páwa ò ní gbà, because tí a ò bá múra, December dé tán o.
Ó dẹ̀ ọdún náà lọ́dẹ̀ pé.
Tí December yìí bá fi lè fìdí jálẹ̀, tá ò tí ì mọ ibi tá a dúró sí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, nǹkan burúkú ló máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ o. A dẹ̀ fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ la ṣe ń pariwo. Àwa dẹ̀ mọ̀ pé nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa.
Àṣẹ Èdùmàrè. Ọlọ́run.
Wọ́n ń pe kinní kan ní law of processing. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ lórí ẹ̀. Bí Jésù ṣe lóun lágbára tó láyé, ó ń jí òkú dìde, ó ń lajú afọ́jú, kò fi law of processing ṣeré láyé ẹ̀. Ọjọ́ tó bí kọ́ lórìn, wọ́n ń fi aṣọ ọ̀tọ̀ ẹ̀, aṣọ ọ̀gbẹ́ ẹ̀, wọ́n fi ń ṣe iṣẹ́ ìwòsàn. Tí ìyá ẹ̀ bá dànù báyìí, àwọn abirùn tó bá ń tọrọ owó kiri, tó bá kọjá, tó bá tẹ̀ mọ́lẹ̀, wọ́n máa ń dìde ni. Ìyanu ń ṣẹlẹ̀ lọ ni. Kò fi law of processing ṣeré. Ó rá, ó pọ̀n kó tó dọkùnrin, ó tún pọ́ ọmọ ọdún 12, ó fẹ́ bẹ̀rẹ̀, wọ́n tún rí nínú pẹpẹ. Kò kú òun bẹ́ẹ̀ fúnjọ́ 3, ó ń sọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn àgbààgbà, àwọn rábì ńlá. Àwọn òbí ẹ̀ wá kiri, bàtọ́ délé tọ́ọ̀rí, wọ́n wá padà sí sínágọ́gù. Bàtọ́ débẹ̀ tán ni, kí ló ń ṣe ń bí ìwọ ọmọ ẹ̀ láti jẹta? Oníṣẹ́ ò mọ̀ wípé èmi ò lè ṣaláì má ṣe iṣẹ́ bàbá mi tó rán mi níṣẹ́. Ah, Joseph ní sọ mọ̀ pé mi kọ́ ni mo bí ẹ. Ìjọ yẹn ni Joseph ò ti tẹ̀ lọ́mọ yẹn mọ́ títí dijọ́ tó fi kú. Ìyá ẹ̀ ló ń tẹ̀lé títí dijọ́ tó fi fẹ̀mí lélẹ̀ pé ìyá wo ọmọ rẹ, ọmọ wo ìyá rẹ. Ọgbọ́n nǹkan kan pa bàbá ẹ̀ mọ́. Bàbá padà lẹ́yìn ẹjọ́ ẹ̀. Jésù master law of ether, agbára ọwọ́, bá ṣe ń lo ọwọ́, ìka, fingers, bá ṣe ń lò láti ṣe miracle, láti control. Jésù master ẹ̀. Processing ni. Kó tó jáde sí gbòòrò, ó lọ sínú igbó camp ara ẹ̀ fún 40 days and 40 nights. Eré kọ́ ló lọ ṣe ń bẹ̀, kò lọ jẹ sọ́pà lọ́dọ̀ kìnìún àtàìparamọ́lẹ̀. Processing náà ló bá lọ sínú aginjù. Jésù master law of metaphysics, science and physics ló fi lè rìn lórí omi. Abẹ́rẹ́ òpó ojú lásán lèèyàn fi rìn lórí omi ni. Processing ní gbogbo kínní, kì í ṣe iṣẹ́ ọjọ́ kan. Ìjọ tó dáyé kọ́ ló bẹ̀rẹ̀. Bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, à ń fẹ́ abracadabra láì ní processing. Ìyẹn ni mo sọ lẹ́ẹ̀kan wípé ìwọ tó fẹ́ lanu pé o sọ pọ́lọ́dẹ ní ẹ o ní pé warrior, ajagunta ìgbàlódé tó lè operate kọ̀ǹpútà láti inú yàrá ẹ̀. Mo tuntun sọ, warrior is a master of war, ẹni tó máa ń gbọ́rọ̀ ogun tínú ẹ̀ máa ń dùn. Tẹ́ bá gba tinú gbó, inú ẹ̀ máa dùn. Tẹ́ bá gba ti inú plane, helicopter, Inú ẹ̀ máa dùn torí pé ó ti master everything, ó ti lọ study, ó ti ṣe processing, ó ti mọ nǹkan tó lè ṣe. Ìyẹn ló ń jẹ́ warrior. Kì í ṣe àwọn kan o tọkàn lọ kóra wọn jọ, tó ń wọṣọ kakí, tó láwọn ń bọ̀ lé, àwọn fẹ́ wá jagun fún Yorùbá Nation.
Irọ́ ló ń pa.
Ìyẹn kọ́ là ń wí o.
Irọ́ ló ń pa. Àwọn náà ń wówó ni wọ́n náà tó máa fi rówó ni.
Ìyẹn kọ́ là ń sọ o. A nídìí èrò àwọn ọmọdé tó wà nílé, wọ́n tó fèsì Fúlàní.
Àwọn tó àtó.
Ọlọ́run ọba ń gbọ́, kò sójú yín nì.
Tó bá ṣojú wọn, ẹ̀pọ̀n wá fọ́.
Tẹ bá rí díẹ̀ nínú àwọn fíìmù nílé, ẹ mọ̀ yìí pé nǹkan tó yí òun ló ń jẹ́ran náà mọ̀ o. Wọn ọ̀dẹ̀ tí ì sọ pé ó sú àwọn ẹ̀yin tẹ̀ ń da láìkí bolẹ̀ yẹn ẹ̀ ní jábọ́. Àwọn ọmọdé wà o. Ẹ má wò pé àwa mẹ́ta ta wà ń bí àbá àwa mẹ́ta, àwa mẹ́ta, ẹ má wò pé àwa mẹ́ta o. Àwọn ọmọdé wà ńlẹ̀ dáadáa tí wọn ò ní gbà. Àwa ò bájọba jẹ, ẹ má ṣì mí gbọ́, àwa ò bájọba jẹ, ẹ má ṣe mistake o, ẹ má ràn wá níṣẹ́ táwa ò fẹ́ jẹ́. Àwa ò bájọba jà, àbóyìnbó jà, àbá gọ́fìmẹ̀ntì jà, àbá olóṣèlú jà. Ọ̀rẹ́ wa ní gọ́fìnà, ọ̀rẹ́ wa ní ọlọ́pàá, ọ̀rẹ́ wa ní sójà. Ṣùgbọ́n ẹni tó bá sọ pé tiwa lòun lókùn tóun fẹ́ mú gbọ́ la fi súnmọ́ ru yín pé a máa pera wa jọ, a máa pé pa ni.
A ní problem.
Ṣebí Yorùbá náà ni gbogbo àwọn tó ń ṣe olórí wa, àwọn náà ṣe gbogbo náà kọ́ la fẹ́ dáàbò bò ni.
Gbogbo àwọn olóṣèlú iná làwọn ọmọdé torí wọn jáde, ṣùgbọ́n olóṣèlú tó wá ti wá gbàbọ̀dè, nǹkan máa kàn ẹ́.
Fúnlẹ̀ Yorùbá á kú ni.
Àbí sójà, àbí àmì, àbọ́lọ́pàá tó lọ Believe pé ojú Ọlọ́run lọ, àwọn tó wá fẹ́ máa tọ́jú ìlú, àwọn tó fẹ́ máa dìlú mú, kíyàn má wọ̀lú, àwọn nìwọ wá sọ yí pé
Tó jẹ́ ọmọ Yorùbá o, tó jẹ́ ọmọ Yorùbá. Wọ́n á dọ̀tá ẹ̀.
Gbogbo wọn náà ló ní bàbá.
ó fẹ́ gbógun tì.
Gbogbo wọn ló ní bàbá tó ní ìyá Tí wọn lábúlé ní ilẹ̀ Nàìjíríà.
Ọ̀run agbógun tì wọ́n.
Tó bá mú kankan láàrin wa bí ó ṣe yẹ kó o mú wa rárá, nǹkan ti bà ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, òun lọ kú nìyẹn o.
Original.
Ó ní ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Bẹ́ẹ̀ náà kọ́ ló ṣe é sí kéèyàn máa wọnú gbó sínú gbó, máa káàkiri inú gbó káàkiri máa yí. Ẹ àwọn kinní rádaràda yẹn dẹ̀rẹ́, wọ́n ti believe pé àwọn làwọn ní gbogbo inú igbó. Irọ́ lọ́dẹ̀ pa.
Bí àwọn ló nílẹ̀.
Wọ́n máa padà síbi tó ti wá ni.
Lógo Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Ìyẹn ò ń ṣe kí n.
So a gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ ara wa, ibo la ti ń bọ̀, ibo la bá dé, ibo la ń bá lọ?
Ń lọ.
So nǹkan ta torí ẹ̀ jáde lé ní nìyẹn o.
Má jẹ́ kí stroke pa àwọn bàbá oníbàbá sílé kù.
Ká má jẹ́ ká hypertension pa àwọn èèyàn níbi tọ́rọ̀ dé yìí. Ẹ̀yin Supreme Religion Council of Yorùbá Land, kí lẹ̀ ń ṣe? Bàbá gẹ́gẹ́ ojú, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, bàbá wa Chief Imam, ẹ kú iṣẹ́ takuntakun o. Gbogbo rally yín lẹ̀ là ń rí. Màmá Kogi, màmá tó ṣe spiritual declaration fún gbogbo ilẹ̀ Yorùbá, ayé fẹ́ yí mọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run ò gbà wọ́n láàyè. Kí nǹkan tó ṣẹlẹ̀ physically, á ti ṣẹlẹ̀ spiritually. Ìyẹn là ń sọ pé a ti ṣẹ́gun ẹ̀mí, títara ló kù tẹ́fẹ́ yí mọ́ wa lọ́wọ́, kò dé, Ọlọ́run ò dẹ̀ lè gbà. So ní kúkúrú ní gbòǹgbò, ó láwọn ọ̀rọ̀ méjì mẹ́ta kan tí mo fẹ́ sọ lénìí bọ̀. Kí n tó sọ ẹ̀, mo fẹ́ kí brother wa yìí, wọ́n láwọn ọ̀rọ̀ kan táwọn fẹ́ sọ. Wọ́n sọ̀rọ̀ yẹn láàárọ̀. Wọ́n ní àwọn ọ̀rọ̀ kan táwọn fẹ́ sọ. Wọ́n sọ ọ̀rọ̀ yẹn láàárọ̀, ṣùgbọ́n wọ́n flag wa, wọ́n dẹ̀ ti gbé program yẹn lọ. Ayé fẹ́ tún sọ. Ṣùgbọ́n ká tó go far sínú ọ̀rọ̀ yẹn, ó ní í ṣe pẹ̀lú màmá wa, màmá Onítìrí, bàbá wa Chief Sunday Igboho, bàbá wa bàbá Akíntóyè, pé ẹ má jẹ́ kí agara kó mú àwọn ènìyàn. Wọ́n ní wọ́n wùn yín, ó wùn àwa ọ̀dọ́. Mò ń gbẹ́nu ọ̀dọ́, gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá sọ̀rọ̀, pàápàá jùlọ gbogbo ọlọ́dẹ tó dúró fún àtúntò ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn olórí burúkú tó fẹ́ máa jẹ wá máyé. Mò ń gbẹ́nu wọn sọ̀rọ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Wọ́n ní ohun wá wípé kí màmá Onítìrí bọ́ ṣe sọ wípé àwọn ò ní problem pẹ̀lú bàbá wa Chief Sunday Igboho, kí wọ́n ṣe fídíò papọ̀, kò kọ́ sí màmá ní anything o. Bí bàbá wa Chief Sunday Igboho báwọn náà ṣe sọ pé bàbá ò tiẹ̀ ní sọ̀rọ̀, Sunday Igboho ń sọ̀rọ̀.
Ó ṣà, bàbá yóò ní time.
Kò sí nǹkan tó ṣe tí a kàn máa wo gbogbo yín báyìí.
Bàbá yóò ní time.
But ibi tọ́rọ̀ dé yìí, bàbá Ìgbòho máa sọ̀rọ̀ o.
Bàbá ò ní time. Nǹkan tá a fẹ́ sà, nǹkan tá a fẹ́ nìyẹn. A fẹ́ kí bàbá sọ̀rọ̀ fún wa, kọ́kàn wa balẹ̀. A fẹ́ kí bàbá sọ̀rọ̀ fún wa, kí ọkàn wa balẹ̀. Kí ìyá náà sọ̀rọ̀ fún wa, kí ọkàn wa balẹ̀ sà. Nǹkan tó gbé wa síta, tó jẹ́ kí mi rìnrìn àjò yìí wa, kò ju pé wàhálà ti ṣẹlẹ̀ nígboro tó ti pọ̀, pé àwọn tó jó lórí wa, wọ́n ò understand ara wọn mọ́. Nǹkan táwa ń gbọ́ wọ́n ní làwa ń sọ, táwa sì ń gbọ́, kò fi àwọn kan lọ́kàn balẹ̀.
Kò ń ṣe pé ẹ rí o, wọ́n ní.
Àwọn bàbá wa kan tó ń fi ẹnu ara wọn sọ fún wa pé tí kò bá ń ṣe ìgbésẹ̀ tí wòlíì gbé ní àná sí ìjẹta, pé ẹ̀jẹ̀ àwọn ó ti ga tó lè.
Bẹ́ẹ̀ ni.
Pé kò yá àwọn mọ́, àwọn ò mọ ibi táwọn fẹ́ yà sí, àwọn nǹkan táwọn fẹ́ ṣe àdẹ̀lá ló lórí lọ́tún lọ́sì. Àdẹ̀ǹgbọ́ pé ẹ bàbá àti kinní o, wọ́n pe nọ́mbà bàbá, kò dáhùn, wọ́n pe nọ́mbà ìyá, kò dáhùn, wọ́n pe nọ́mbà èèyàn kan, kò dáhùn. Àwa tá a dẹ̀ wà tá à ń ṣe wàhálà gàrí, ìgbà mi ò lè jẹ́ gàrí láàmú lódidi oṣù kan lórí struggle yìí. Àwọn ò lè sọ bí táwọn wà, a lè sọ iṣẹ́ tá à ń ṣe, a lè sọ bí tá a dúró sí lódidi oṣù kan. Kò sí èèyàn kan tó dúró síbì kan tó fún èèyàn kan ní ₦50. Owó wa là ń ná lórí owó wa tá à ń ná yẹn, ẹ̀mí odidi country kan la fi lélẹ̀. Ṣé ìyàwó mi nìkan ló fẹ́ gain ẹ̀ ni? Ṣé ìyàwó olè nìkan ló fẹ́ gain? Ṣé ìyàwó àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn warriors wa tó jí ọlọ́dẹ, sáwọn náà fẹ́ gain ẹ̀ ni? À ń jìyà yìí aláàfẹ́ mọ́ sódìgbà tí a bá tó ń ra rice 100,000 kẹ́ tó mọ̀ pé nǹkan ṣe wá bíbá ẹni. Ẹ̀yin bàbá tá a dẹ̀ gbọ́kànlé pé lóòótọ́ ẹni kò sí wàhálà, ẹ̀ declare anytime. Àgbọ̀n nǹkan kan nǹkan tó yẹ ká gbọ́, tó fi yẹ ká gbọ́ result gidi, nǹkan tá à ń padà wá ń gbọ́ nínú result tá à ń gbọ́ ni pé ẹ kinní kan, wọn ò rán èèyàn kan sẹ́, wọn ò bẹ̀yàn kan sẹ́, tá a lè yàn kan sẹ́ bẹ́yìn náà lẹ wà ń bẹ̀.
Láti February.
Ẹ̀yin ẹ pé ráńsá kíyèsí ibi tí wàhálà bá ti ṣẹlẹ̀ sókàn àwọn táwọn bíbá ẹni, ẹ má jẹ́ ká kú sínú ìyà yìí. Ẹ tó yẹ jẹ́ pé ẹ ráyè fún wa mọ́, ẹ sọ lórí rédíò pé ókè A lè ṣe mọ́.
Kó sọ o. Ká mọ bá ṣe máa rí ìjẹra wa.
Àwa mọ nǹkan tó wá ṣẹlẹ̀ ńgbà yẹn. Tẹ́ bá yàn pé ah, irọ́, ó ti sú wa o. Ok, wọ́n sọ̀rọ̀ pé èèyàn mẹ́ta sọ pé kí ló lóye ṣe, kí ni kan ṣe. Ah, ah, ẹni bẹ̀rù Ọlọ́run, ẹni bẹ̀rù Ọlọ́run, ẹni bẹ̀rù Ọlọ́run. Kí ẹ tó lè fi máṣàn sílẹ̀, kó tó lè lọ máa sun orí tiles, kó tó lè lọ máa gbé bẹ́ẹ̀dì sórí tiles, kí ló dé tí ẹ fẹ́ dọ́lọ́? Kí lẹ fẹ́ kí bàbá yẹn tó ṣe fún yín? No, sọ́lọ́run lẹ fẹ́ dà. Àwa gan tá a jẹ́ kéèké gan, a lè ṣiṣẹ́ mọ́. Ẹ a lè ṣiṣẹ́ ẹ̀ bó lọ fẹ́ lọ, kò jẹ́ kán tẹ̀lé ẹ débi tó bá ń lọ, à ká sínú ilé ni. Bọ̀tí Ọlọ́run bọ́ wa, bọ̀tí bọ́lọ́run ṣe ń bọ́ wa yẹn lórí iṣẹ́ wa, lórí àwọn ẹ̀gbọ́n ta ní kọ̀ọ̀kan ni. Kò sí èèyàn kan tó ń ₦50, ọmọ ìyá èèyàn kò fún èèyàn ₦50 pé gbà fi jẹun, torí kò sí èèyàn tó rán èèyàn ṣẹ́. Ṣé ìyàwó wa nìkan ló fẹ́ jèrè ẹ̀ ni? Wọ́n tọ̀rọ̀ tá à ń sọ nìyẹn. Ẹ̀yin bàbá yẹn, má jẹ́ kí ìrònú pa wá. Àní ríbi dúró sí, àní ríbi lọ mọ́. Tí kìíní bá lọ, ìtìjú la jẹ́ fún wa.
December yìí náà ni.
December ti dé, bó la fẹ́ wọlé sí? Nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ má yẹ káwọn kan tó kàn ṣe láwọn media yẹn pé kinní kan ṣe rí èèyàn tó bá nìkan ṣe kò ní dúró dìgbà tí a bá fún lówó o. Ṣe understand? Ìyà ló máa ń kọ́yàn lọ́gbọ́n o, pé èèyàn kan ṣoògùn fún ẹ, èèyàn kan kò mọ́ fún ẹ, pé kí ìranù ni o. Tí wàhálà bá pààyàn, tí wàhálà bá, tí ìyà bá jẹyàn, ó ju ògùn lọ o. Tí elébi bá, tẹ bá rí ìbínú elébi, tẹ bá rí ìbínú elébi, ó bínú, ó burú ju ìbínú sójà lọ. Ẹ má yẹ ká tanra wa pé kinní kan kòkó, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ó di gan agbẹ́kùmọ̀ tá a là mórí èèyàn tí wàhálà bá dé tán. Ṣé understand? Àwọn ọlọ́dẹ là ń tíra láti sọ fún yín pé àwa fẹ́ monitor àwọn bàbá kan lè ráyè máa dáko kébi tó mọ̀ wá pa wá kú, tó yẹ kí àwa ọlọ́dẹ gbéra nìyẹn. Àwọn onídàájọ́ máa gbé flag kankan, kò yẹ kó jojoojúmọ́ ojoojúmọ́ náà máa fọ̀bẹ dú wa lọ́rùn tá máa para wa. Kò sáàyè fúnrú yẹn mọ́.
A fẹ́ gba oko wa padà.
A fẹ́ gboko wa padà.
A fẹ́ gba ilẹ̀ wa padà.
Bẹ́ẹ̀, a fẹ́ gba gbogbo ilẹ̀ wa padà.
A fẹ́ secure àwọn property àwọn èèyàn wa home and abroad.
Everything, àwọn ìyá wa, Everything, everything, a fẹ́ gbà padà. So ẹ̀yin bàbá wa, ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa. Etí ti kún gbòòrò. Tó bá ń lọ mọ́ mi wá ní ẹ sọmọ Yorùbá lè sìn ní Yorùbá lè sọ̀wọ́ ibi iṣẹ́ yìí, ibi iṣẹ́ yìí lọ, ta ló fẹ́ gbà fún ẹ? Ta rí pé kinní kan, kí ló dé? Màá kàn tún rẹ̀ ni pé yẹ mo sáà pé a ní bàbá kan o, bàbá àrà tó mọ̀ yìí. Ìtìjú ti dé. Tí o bá ti sọ̀rọ̀, mo fi Ọlọ́run ara èèyàn mi, ẹ kàn dé bọ́ pé mo snap ọkú dànù, torí irú àwa ẹ báyìí a ti dànù débi tí ó jẹ́ pé tí èèyàn mi bá sọ̀rọ̀ gan, màá kàn wọ́n pé "Mélòó lára ẹ̀?" Tó bá gbá etí ẹ̀ lásán, wàá kú. Èèyàn mi ti tẹ́yìn ti wà débi pé èèyàn mi tó bá gbá etí ẹ̀, ò lè jẹ́ èèyàn mọ́ tó bá ti gbọ́rọ̀.
Èmi ti ẹ̀rí kinní kan sà tí mo fẹ́ káwọn èèyàn tún mọ̀. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ayọ̀ akínyìn o, Àǹtí Bukola onímọ́lẹ̀, Ẹ ṣe ọjọ́ o, ajíṣẹ́ yín o. Ẹ̀yin Grassroots Hunters and Farmers Welfare Initiative, ẹ̀yin tí ẹ̀ ń rí sí ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ẹgbẹ́ ọlọ́dẹ nílẹ̀ Yorùbá, ọpẹ́lọpẹ́ yín o. Àwọn díẹ̀díẹ̀ tèmi náà ń rọ́wọ́ yọ, torí pé ẹ yọwọ́ sí mi ni mo ṣe ń lè yọwọ́ sí yín o. Ṣùgbọ́n à ń gbọ́ pé welfare policy kan wà fáwọn tó bá ní pé àwọn ṣe security. Àwọn security yẹn, èmi ò mọ̀ bóyá wọ́n fẹ́ wá láti inú aeroplane ni o, bóyá wọ́n kó wọn sínú òfurufú kan ni o, èmi ò mọ̀, torí gbogbo àwọn ọmọdé tèmi ń rí, ọpẹ́lọpẹ́ àwọn ẹgbẹ́ àgbẹ̀ àtọlọ́dẹ, àwọn committee wọn ló ràn mí lọ́wọ́ tí mi fi ń support wọn. Mo dẹ̀ ń jíṣẹ́, but pé bóyá láti Yorùbá Nation purse kan o, bóyá central purse kan àbí òmìnira purse kan, a má bínú kí mo sọ̀rọ̀ yìí débi o. Èmi ò rí wọn náírà láti bẹ̀rẹ̀, àfàwọn individual tí mò ń gbàdúrà fún, àwọn individual tó ń gbọ́hùn mi, tọ́ ní pọ̀rọ̀ mi ń tú àwọn nínú, inú àwọn ń dùn pé kí n fún àwọn l'account tán fún mi lówó, kí n fi ra data, kí n fi owó yìí kí n fi ra oúnjẹ, kí n fi owó yìí kí n fún àwọn ọmọdé. Ìyẹn nìkan ni o. So ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. A dẹ̀ dúró de pé bí ọ̀rọ̀ tí bọ̀dá yìí sọ, a dúró de pé kẹ́nìkan gbowó fún wa káwa tó secure community wa, agbègbè wa. But are we on our own or are we together? Ìyẹn gangan ni issue. Àwọn tó máa ṣe máa ṣe, àwọn tó dúró déédéé máa wà. Bàbá kan ti pè mí tó jẹ́ confam ọmọ kan Yorùbá, ó ti pè mí pé kí n ṣáà fóun lọ́mọdé 6 péré, òun á máa sanwó oṣù wọn, ibi tí wọ́n máa gbé kọ́ máa wọ́ọ̀rì níwájú ọbọ ní májẹ̀mú.
Gbogbo akọ́ ló máa lè.
Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ tọ́rẹ́dì kò dìgbà tẹ́nìkan bá ní ẹ̀rọ pọ́ọ̀sì kan, central pọ́ọ̀sì Yorùbá Nation. But ohun tá à ń sọ ni pé kíní kò ṣeé dágbà. Tó bá dẹ̀ yẹ pé ókè o, ká lọ máa ṣe bá ṣe mọ̀ ọ́ ṣe náà ni, ẹ jẹ́ ká mọ̀, but ẹ sọ̀rọ̀ sókè. Kì í ṣe pé ẹ lágbájá jà lẹ́ni, tàmẹ̀dó jà lọ́la, lágbájá ní ká nìṣó, a tún ti bẹ̀rẹ̀ tán, ó tún ní ká padà bẹ́ẹ̀ kẹ̀ àárín nílùú.
Wọ́n dẹ̀ ń jánu olórí burúkú.
Lórí media. Ẹ sọ ara yín o, ẹ báyìí ká máa Facebook á jẹ́ àwèrè, ẹ báyìí ká máa sọ nǹkan tí ò dáa o, ẹ jẹ́ ká lè
Ẹni sùúrù sà.
Ìyá ń jẹ àwọn èèyàn kọjá ogun kínní.
Ebi ń pa àwọn èèyàn.
Àwọn èèyàn ẹni.
Ebi ń pa àwọn
Lórí strong yẹn, ẹ ti jẹun láti jẹta ní, ṣé ẹ ti mú omi ní ẹ mọ bí tá a wà ní sómi wà ń bì ní. Kí lẹ̀ ń sọ yìí?
Tí ilẹ̀ ní ti mú, tí ilẹ̀ ní ti mọ́ mi tí ìfowóúnjẹ sẹ́nu báyìí.
Ṣé ẹ ti mú omi?
Wà láìtàláì.
Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n wá parọ́ fún wa lórí media, nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀.
Àǹtí Bùkọ́lá ti ní kẹ́ lọ Táwa ti ṣe tán sí, àǹtí Bùkọ́lá ti ní ká lọ jẹun.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Mẹ́rin gbogbo ẹ̀ gbé zero kan.
Àǹtí Bùkọ́lá ti láwọn máa pè wá. Ẹlòmíì l'account mẹ́ta mẹ́rin, gbogbo ẹgbẹ́ zero lórí struggle. Kíní kan tiẹ̀ ni mo tiẹ̀ fẹ́ sọ, kíní kan ni mo fẹ́ sọ. A ti gbọ́, a tún ti gbọ́ message kan sí pé lóṣù yìí o, ìyanu máa ṣẹlẹ̀, pé gbogbo ọmọdé pátápátá ló máa wà happy, pé gbogbo ẹni tó fẹ́ Yorùbá Nation pátápátá ló máa wà happy. A ti gbọ́ bẹ́ẹ̀. In fact, wọ́n ti sọ wípé wọ́n máa lọ support bàbá wa Májàsọ́lá gan láti lọ múnú wọn dùn, kó lè pe gbogbo wa. A dẹ̀ ń retí ẹ̀ bọ̀ kó tó tó gbà yẹn, kẹ́dìyẹ tó délé ayé, kágbàdo tó délé ayé, ẹdìyẹ ṣáà máa jẹ nǹkan kan.
Nǹkan ládìí ẹ̀ ń jẹ.
Now, mo fẹ́ sọ kókó kan, but mi ò fẹ́ kí misunderstanding kó ṣẹlẹ̀ mọ́ lórí ọ̀rọ̀ wípé struggle àti movement yìí. Àǹtí Bùkọ́lá, mo rí yín o. Ògo Ìmọ́lẹ̀ Adúláwọ̀, mo rí yín o. Prudent, mo rí yín o. Wọ́n ní God will reward you all. Amen. God will reward us, and ẹ̀yin èèyàn náà, tọ́lọ́run bá ti reward yín, ẹ̀yin náà ẹ̀ reward wa, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Àwọn èèyàn nídìí wọ́n sọ̀rọ̀ bí kan lánàá, wọ́n ní tá a bá rí ọ̀kadà, tá a bá rí ọ̀kadà 10 lásán, ó ní ó cover state kan.
Ìyá nǹkan yẹn ó ń fìyà jẹ wá ní gbogbo ìrìnàjò wa. Ẹ bá ṣe ẹ mo ti rìn gbèsè lórí mo látàná sí mo ní sinmi lẹ́wọ́n ṣe kiri látàná náà.
Ẹ̀yin lẹ ṣe iṣẹ́ àmàna lọ́dẹ, ẹ̀yin lẹ fẹ́ pé, ẹ̀yin lẹ pèrò.
Àwọn alápèrò ní kò ní sí ọ̀kadà lásán tá a lè fi inú gbó. Inú káṣọ òdodo ọ̀sìn tọrọ wà náà. Ṣé wọ́n náà ń rọ ọ̀kadà ìbọn náà kó sí?
Ṣé ilé bàbá mi?
Wọ́n lọ ra ọ̀kadà wọ́n ní.
Fáwọn yẹ́sì fún Yorùbá lè ṣe ìbọn náà kó sí. Ṣé a ní kọ́ra fún wa pé a fi máa ṣọ̀kadà ní àbí a fi máa gbéyàwó wa? Ṣèbí lè ṣọ́ọ̀gù náà ni. Kí wọ́n ní ewu bí ìdààmú táwọn èèyàn yìí fún wa, ọ̀rọ̀ wọn kò yé wa.
Bọ́n bá ṣe Bọ́n bá tí wọ́n bá ṣe, Ọlọ́run á ṣe.
Kò yé wa o.
Ọlọ́run á gbéra lọ́wọ́.
Ọlọ́run á gbé
Àtìgbà tá a ti kiri nínú láti bàtà ti bẹ̀rẹ̀ movement náà, ṣọ́kadà tó ọ̀kadà fún wa ní ṣáà ṣe nǹkan tá à ń ṣe ni.
Ọlọ́run jẹ́ wa.
Ṣùgbọ́n dé àwọn ibìkan máa wà tó máa yẹ ká dé tí ò bá sí nǹkan rẹ̀ ṣẹ̀ṣẹ̀ lè débẹ̀ ní ṣàfẹ́ fò ni.
Ẹ wo ẹni tí wọ́n sọ pé wọ́n pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní pé ó pe àwọn èèyàn kan pé kó jọ kó tètè wá bá àwọn èèyàn fẹ́ lọ.
Rescue tóun. Kò sí nǹkan ìrìnsẹ̀.
Wọ́n wá ń fẹsẹ̀ rìn.
Kò sí nǹkan ìrìnsẹ̀ náà.
Nígbà tí ò sí nǹkan rìn sí.
Wọ́n tó débẹ̀ ṣe òṣùwọ̀n pa.
Táà tó yẹ ká ti bẹ̀rẹ̀ meeting ní kíní.
Now
Every time tí mo ṣe wọlé, every time tí mo ṣe wọlé, ẹ kí n ti wọlé direct lórí mútọ̀ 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 ọbọ̀ pẹ̀lú gbogbo àti náwó náwó gbogbo everything.
Ó dà,
Mo ti ń late ara ìṣe nǹkan tó yẹ ká ṣe ní kinní kó Complete.
lánàá yẹn. But ẹ jẹ́ ká wá dúpẹ́ pé àwọn èèyàn kan ti ń gbọ́ wa báyìí. Ayé ìgbà kan là kì í sọ̀rọ̀, but ibi tọ́rọ̀ dé yìí, àfi ká sọ o, because àwọn kan fẹ́ fi wá sínú òkùnkùn àdẹ̀ nígbà afẹ́fẹ́ dẹ̀ ń fẹ́ à ń rí fòrò adìyẹ, so a gbọ́dọ̀ mọ nǹkan tí à ń ṣe. Ẹ wò nísìnyí báyìí, bẹ́ẹ̀ ṣe bínú sọ̀rọ̀ yìí sà, ǹjẹ́ mọ̀ pé coordinator kan mi mọ̀ ara àwọn ìlú Òkè Ògùn mọ́ Bàràpá yẹn ni, mi ò mọ̀ ìlú yẹn. Program yẹn wà lórí program Sister Tẹ́ni Ọmọ Ológo. Tẹ bá rí the way táwọn people fi faraya, wọ́n gbé fọ́tò bàbá Májàsọ́lá, wọ́n gbé fọ́tò bàbá Kíntóyè, wọ́n gbé fọ́tò àwọn èèyàn wa, àwọn èèyàn gidi, màmá Onítìrí, wọ́n gbé fọ́tò Odùduwà, wọ́n gbé fọ́tò logo Yorùbá Nation, wọ́n gbé sẹ́yìn báyìí. Mi mọ̀ bóyá tirẹ̀ nítorí fídíò yẹn à ń fẹ́ play ẹ̀bọ̀ kò play dáadáa.
Láàárọ̀ yìí.
Wọ́n wá ná flag Yorùbá Nation báyìí. Ìkan wà ń bẹ, Iron Lady. Iron Lady yẹn, àwọn olóṣèlú ìlú yẹn ti lọ bá ìyá ẹ̀ pé kó kìlọ̀ fọmọ ẹ̀, Yorùbá Nation tó ń ṣe kiri yìí, àwọn akọ́lọ́gbọ́n o. Ó para, ó bínú, ó tún ṣe fídíò, ó tún gbé àwọn olóṣèlú yẹn ṣépè: ẹ̀yin ò fẹ́ kílẹ̀ Yorùbá dání, àbórí yín burú ni. A ní kẹ́ má dìbò, ẹ lọ dìbò yín, ṣùgbọ́n Yorùbá Nation tá à ń sọ kò yé yín ni. Àní kí ara tù wá nílé, káwọn máa tọ̀hún rìn wá, kọ́ máa wá kó wa lẹ́rú, kọ́ yé halẹ̀ mọ́ wa. Wèrè kan kò lè dédé kó sáṣọ kakí.
Ṣé tí ìlú wa bá da ẹnìkan kó lọ sí lóyìnbó?
Mo tiẹ̀ bọ́rọ̀ bọ̀ sà, wèrè kan ò lè dédé kó sáṣọ kakí, kó máa gbébọn kiri, kó máa arrest èèyàn anyhow, kó dẹ̀ lọ́ máa pa wọ́n lórúkọ pé ta ló rán wọn. Sister yẹn sọ̀rọ̀. Ǹjẹ́ wọ́n pé sister yẹn láàárọ̀ ìsà, èmi rí fídíò yẹn báyìí, sister wa Tẹ́ni Ológo ló play ẹ̀. Ẹ já sòótọ́, ìyẹn ò sọ pé bóyá àṣẹ Yorùbá Nation mọ̀ àbí pé bóyá à ń sá fúnlẹ̀ Yorùbá.
Níbo Yorùbá
Àwa dúró digbí àlọ́bì kankan, ọmọ kọ́ la wa dọ́là 10, but a ò ní jàjà ibi. Àwọn eléyìí bẹ̀rẹ̀ sí ní ju flag Yorùbá Nation lẹ̀ pàápàá. Irú kíní yẹn ò gbọ́dọ̀ repeat ara ẹ̀ mọ́ làwa ń sọ o.
A ò fẹ́, ó dọ̀tí wa gidi.
Wọ́n bínú.
Wọ́n bínú tán.
Ó dọ̀tí wa.
Àwọn èèyàn ló fà á.
Mo ló dọ̀tí wa.
Wọ́n ń da flag Yorùbá Nation lẹ̀ pé tẹ́ bá fẹ́ dálẹ̀, ẹ lọ dálẹ̀.
Wọ́n sọ ẹkún tẹ̀ Láti wàhálà tí wọ́n ti ṣe kí
Tẹ́ bá
Àwọn èèyàn wa ló fà á. Ẹ wo bí ẹ bá ti kí n parọ́ fún yín, ẹ̀mí mélòó ló ti bọ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation ṣẹlẹ̀ ká?
Àdògán.
Àní kó tó ka àwọn yẹn, ẹ̀mí mélòó ti bọ́ lẹ́yìn àwọn yẹn?
Àfà.
Kò níye.
Nílé bàbá Májàsọ́lá.
Ipa wo ni wọ́n kó lórí àwọn tó ti kú?
Kò níye.
Ipa wo ló kó lórí ìyàwó wọn àti ẹbí wọn?
Kò níye. Central account náà ń lé.
Ẹ ok, àwọn tó ti tá à ń sọ pé àwọn fúnra ọlá pé àwọn ọmọ àtìyàwó tó ti wà nítòsí ní àti àbá tìyá ni. Mo sọ kí ni ká ní mi tí bí wọn láyé mi bí mo ṣe wà yìí, ẹ gbàgbé gbogbo ìtàn ṣe máa dá dúró ni.
Ẹ sì bímọ kí àwọn.
Àní ká ní mi ò tí bímọ.
Àwọn ọmọ wa ń kọ́.
Ọ̀nà ká ní mi ò tí, ká ní mi ò fẹ́ mi ò bímọ, màá dá dúró lórí àyè mi ni. Tí mo ti mọ̀ pé tí n bá kú, kò sí nǹkan tí mo fi lè dé pé màá ronú pé bóyá ìyá jọmọ kan.
Wàhálà ọmọ lèèyàn ṣe.
Ṣùgbọ́n gbàtà àti bímọ, ṣé ìyàtọ̀ àtúnjẹ yìí káwọn tún náwó gan ni? Ibo là ń lọ?
Wòlíì, bàbá tó ní ọmọ ò lọ school mọ́, kò ń ṣe secondary school, kò ń ṣe primary school. Ó withdraw ọmọ ẹ̀ ní university.
Òdodo ìlànà.
Ẹ get.
Nígbà tí kò sí agbára.
Àwọn ọmọ ẹ̀ lánàá, ṣe ẹ gbọ́ lánàá ní meeting, bàbá yẹn ní gbogbo àwọn ọmọ ẹ̀ pátá ló ń ti withdraw ní university. Then àwọn tó ń lọ secondary school jẹ́ kán lọ mọ́ torí wàhálà tó.
Tó rántí mọ̀ kí bàbá wọn Yorùbá Nation ni, so tí nǹkan bá lọ ṣẹlẹ̀, kọ́ máa lọ mọ́ àwọn ọmọ òun, kọ́ máa lọ káyàwó mọ́ ṣọ́ọ̀bù.
Kò sí nǹkan tó lè ṣe fún wọn. Òlà náà bá kiri yìí ń sìn àlè san àlè wo òlà bá kiri yìí. Ẹ èyí àtakò tí kẹnu ọmọkùnrin láti ìgbà tílẹ̀ ti mọ́. Kí là ká?
Now Now, ohun tí èmi fẹ́ sọ tó jẹ́ kókó òun ni pé kí ni o, December tí wọ́n dá yìí,
Kó má yẹ o, Ọlọ́run.
Aṣọ yìí, aṣọ ẹ̀yẹ kò ní kúrò lára yín o.
Kó má yẹ.
Àwọn tó bá wà níwájú, wọ́n ní ká má jẹ́ ká dá ilẹ̀ Yorùbá sí méjì. Ṣé wọn pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí sìn, bàbá wa Ìbà Gani Adams, kì í ṣe pé wọn ò lọ́mọ ogun, wọn lọ́mọ ogun o, bọ̀ torí gbogbo nǹkan sọ lẹ́nu báyìí ni bàbá yẹn fi dákẹ́. Bàbá yẹn ti mọ̀ kó máa rí báyìí, torí bàbá yẹn wọ́n ti tì mọ́ lérí. Bàbá yìí wọ́n ti pààyàn sí lọ́rùn rí, tó jẹ́ pé ẹlẹ́dàá ẹ̀ ni ò jẹ́ ó bá lọ. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló fà á tí bàbá yẹn fi dákẹ́. Ìgbà tí mo dẹ̀ ń sọ́ngbà yẹn pé ẹ má jẹ́ kó gun di méjì, ẹ má jẹ́ kí Ìbà Gani Adams àti Chief Sunday Igboho Òòṣà kí wọ́n tún fèsì ara wọn, kó tún jà. Àwọn kan ní Ìbà Gani Adams gbowó fún mi. Ó ṣe jẹ́ pé téèyàn bá ti ń sòótọ́ ọ̀rọ̀, bí kẹ́ lọ́ gbowó fún, bí kẹ́ ló dolóṣèlú láfi ní pé tálàrọ̀ bá ní ó dáa fún gbogbo ẹ̀yin tẹ̀ ń ba kíní jẹ́, alálẹ́ òní gbà àfi tẹ́ bá yíwà padà. So ní kúkúrú, ní gbòǹgbò, ẹ jọ̀ọ́, ibi tọ́rọ̀ dé báyìí, a fẹ́ ní security fúnra wa. Ibi tọ́rọ̀ dé báyìí, oníkálukú fẹ́ di territory ẹ̀ mú, a dẹ̀ fẹ́ dára wa mọ̀.
A wá fi àsìkò yìí, a fi rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti wọ́n tó jẹ́ politician. Èmi ò bẹ́ jà. Tó bá ti jẹ́ pé ọmọ Yorùbá ní ẹ́, mi sọ àwọn tó ti fẹ́ Fúlàní lápá kan, fẹ́ Yíbò lápá kan, tí wọn ò dára wọn mọ̀ lọ́mọ Yorùbá mọ́ o. Ìwọ tó mọ̀ pé ọmọ kọ ní ẹ́, o jẹ́ politics o, o jẹ́ sójà o, o jẹ́ ọlọ́pàá o, o jẹ́ army o, ọ̀rẹ́ lèmi àti ẹ̀. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀. Báwo la ṣe fẹ́ tún lẹ̀ lu wa ṣe? Àmọ̀ pé ẹ̀yin ọlọ́pàá ń try, àwọn káwọn army ń try, ṣùgbọ́n ṣá, ibi tẹ́ ẹ ṣe dé yẹn, ẹ àwa náà rí, a rí, a rí. Àwọn ọmọdé dìde, àwọn ọmọdé fẹ́ dìde káàkiri ilẹ̀ Yorùbá.
Ẹ ṣe àyè ọpẹ́ yọ.
Àwọn ọmọdé ṣetán láti dìde níbi tọ́rọ̀ dé yìí. Àwọn ọmọdé ti ready. A kì í ṣolè, a kì í ṣe oníjàgídíjàgan, a kì í dà lóru, ṣùgbọ́n ṣá, a fẹ́ take care àwọn oko wa, káwọn ìyá wa má lè lọ sóko mọ́. Àsọpọ̀ ti tó gẹ́. Kó jẹ́ pé oúnjẹ táwọn Fúlàní bá fún wa nìkan la máa máa jẹ, àsọpọ̀ ti tó gẹ́. Àwọn nǹkan tó jẹ́ nǹkan ọ̀gbìn wa tó ń bàjẹ́, tó ń ṣe, a fẹ́ kí àwọn ọmọ Yorùbá náà, a fẹ́ kí a ní support, a fẹ́ ní nǹkan ọ̀gbìn títí wá gangan, kó dẹ̀ jẹ́ pé kí ni abójútó, kí security dẹ̀ wà pẹ̀lú àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Kò ń ṣe pé wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́, wèrè kan wọṣọ army, ó wá kó wọn lẹ́rú, ó wá lọ́n fi wọ́n gba 1.5 million. A fẹ́ mọ́. Ibi tẹ́mi fẹ́ dúró sọ̀rọ̀ sí lónìí nìyẹn o, because mega rally lẹ́ni, mega rally lọ́la, rally lẹ́ni, rally lọ́la, kò sí ìlú tá ò tí ì ṣe rally dé.
Tó bá ń ṣe rally kan, máa lọ ṣe rally. Èmi ò dúró de rally yẹn mọ́. Ẹ ti gbọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gàgàlà wá dúró de. Wọ́n fẹ́ rally síbi kankan lọ ṣe fúnra wọn ni o.
Aṣọ Yorùbá Nation tí n bá kó síta nu lé mi.
Wọ́n wá ṣe rally kọ́ lọ ṣe fúnra wọn Wàhálà yìí gàgàlà wà létí, wàhálà yìí tó fẹ́ ṣẹlẹ̀ gàgàlà wà létí.
ni. Àtúnṣẹ́kù sticker tí mo ní sílé gà tó lè.
A lè sákìmọ́ ìjọba yìí o. A lè ẹ̀yin náà ìwò náà.
Sọ́la
Tabayin títì ẹ̀ ń ṣọ́ wa, tabayin nugbó ẹ̀ ń ṣọ́. Ok, ká máa sá kiri. Ok, tó bá padà á ṣe wípé wọ́n gbé àwọn olóṣèlú ìpa padà dìbò yìí tó ń bọ̀ sí ìbílẹ̀ fẹ́ káwá gbà. Ẹ wá ní ká má bínú, a ṣe ní bínú.
Ara bí wọ́n á gbé AK-47, wọ́n á gbé lọ́wọ́.
Àwọn
Ẹ̀rọ á máa bàyàn àti mú ordinary ọ̀tá bárẹ̀. Ẹ̀rọ á máa bàyàn àti mú sápò.
A máa bínú o. Lẹ́ẹ̀bá ṣe tẹ̀ mọ̀ kẹ́kẹ́ ṣe máa rí pé a máa fi sàwọn fúnra sí máa fi sàwọn
Wọ́n change ẹ̀. Wọ́n change ẹ̀. Àfi àwọn yẹn sílẹ̀, àwa máa bára wa wí. Àwa tẹ kó sí condition yẹn, a máa wọlé yín, a máa dì pẹ̀lú yín. Torí ẹ kó wá sí kọ ẹ fún wa ní problem náà. Kí ló ṣẹlẹ̀? Ẹ dà wá sí sòrò, ẹ dà wá sí sòrò.
Ẹ dà sí sòrò, kò sí ọ̀rọ̀ ṣe, ẹ dà sí a lè máa bínú, ẹ máa yẹ tó máa padà ṣẹlẹ̀.
Ẹ lé bàbá oníbàbá sí gbó, ẹ lé bàbá oníbàbá sí gbó. Ẹ̀yin náà ẹ dúró lókè. Ẹ àwọn kan tó yẹ kí wọ́n wọ́pù sí bàbá yẹn, ẹ jẹ́ kí bàbá yẹn gan gbọ́ mọ́. Torí tó wáyé pé bàbá yẹn gbọ́, kò lè rí bẹ́ẹ̀ yẹn. Kò sí ẹ̀kọ́ tó sọ fún fẹ́ declare kíní kan. Ẹja gbàgbé point ni à ń ṣe ọmọ kékeré. Tó wáyé pé bàbá yẹn gbọ́ tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀yẹ kọ́ sọ fún fẹ́ declare, bàbá yẹn lọ́wọ́ declare.
Ìyẹn bàbá Ìgbòho wa.
Yes na òṣàlá declare.
Kàn ń gbórúkọ bàbá,
Tẹ́ pé owó kíní ẹ̀ open, wọ́n kàn forúkọ bàbá, wọ́n fi guide everything ni.
Nítorí kíni?
Wọ́n forúkọ bàbá, wọ́n fi
Bàbá tẹ̀lé ń pariwo yìí, bàbá ọmọ ọ̀pọ̀lọpọ̀ nínú gbàǹtọ́ pariwo bàbá, bàbá ọ̀dà wọn mọ̀, kò rí wọn rí.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wá lọ máa ya fọ́tò, ẹ máa fọwọ́ kọ́ bàbá lọ́rùn.
Ẹ ẹ̀dẹ̀ mọ́kò lè jẹ́.
Ẹ máa Gbogbo ẹ̀ tẹ́ bá ti lọ sí bẹ́ẹ̀ nẹ̀, tẹ́ bá lọ sí bẹ́ẹ̀ nẹ̀, tẹ́ bá gbára lọ fún bàbá yẹn problem, ikú yẹn, ikú ògùn la pa yín. Tẹ́ bá lọ bá bàbá yẹn, tẹ́ lọ ya fọ́tò wèrè kan, tẹ́ fọ́tò bàbá yẹn fẹ́ jẹ ni ilé ń dàrú, ẹ lọ ya fọ́tò, ẹ fẹ́ yín, ẹ fẹ́ yín olórí burúkú. Ẹ̀yà yín mu gàrí, bàbá yín mu gàrí, àwọn ọmọ lọ sí school.
Ayé wọn ló bàjẹ́.
Ẹ̀yẹ tó ta irú, ó kọ́, ó fi irú, ó fi tọ́ mẹ̀, ó fi irú tọ́ mẹ̀. Ẹ after tó máa parí school tán, ọmọ yẹn a tún máa jẹun lábẹ́ òbí ẹ̀. Ẹ wá lọ ń ya fọ́tò ní bẹ́ẹ̀ nẹ̀ fò lẹ́sẹ̀. Bàbá yẹn rán iṣẹ́ ni.
Òfò gidi ló.
But ẹ wá, àwa náà, àmì náà ti lọ ya fọ́tò ń bẹ́ẹ̀ ni, èmi náà dọ́dọ̀ bàbá Ìgbòho.
Nǹkan tẹ́ bá bá lọ lẹ́sọ̀.
Àní gbogbo ẹni tó bá lọ sí ọ̀dọ̀ bàbá wa Sunday Igboho tí ó lọ ya fọ́tò tó fẹ́ fọ́tò tó lọ yà, ó lọ yà láti wá fi ṣe ọ̀nà tí ó tọ́ láti fi gbowó lọ́wọ́ Yorùbá Nation.
Wọ́n á lọ ya fọ́tò, wọ́n wá padà wá.
Fọ́tò kẹ́ni sọ fún àwọn ọmọ olóyè.
Wọ́n á sọ fún ọmọ olóyè.
Ògún ló máa pa ogbó wọn.
Ẹ dúró,
Ẹ rí fọ́tò mi àtòyè Ìgbòho.
Ògún ló máa pa wọn.
Wọ́n fi gbowó, wọ́n fi bàbá yẹn, wọ́n sọ bàbá yẹn mákẹ́tà.
Wọ́n fi ń gbowó ni. Ògún ló máa pa wọn, wà látàlẹ́ Ògún ló máa pa wọn. Àdàbí tó bá jẹ́ pé wọ́n báyìí ẹni báyìí lánàá ẹ̀tọ́ tí kò fi bàbá yìí, tí kò jẹ́ pé ó ná forúkọ ẹ̀ pawó pé kó lè fi tọ́jú ọmọ àtìyàwó tòun nìkan ṣoṣo lágbára Ọlọ́run nínú ṣọ́ọ̀bù tá a wà yìí ló máa láṣeyọrí o. Ṣùgbọ́n gbogbo ẹni tó ná forúkọ bàbá àti gbowó jáde. Ọlọ́run á borúkọ ẹ̀ jẹ́.
Àwa ẹ̀ tá bá ti dalẹ̀, tá bá ti dalẹ̀ ọmọ ilẹ̀ Yorùbá mi lówó bọ̀ tí bá ti dalẹ̀ ọmọ Yorùbá, ògùn á pa mí lápá fún.
Á pa ẹ́ lórí ilẹ̀ yìí ni. Wo, ẹ máa rí fíìmù.
Bọ̀ tí wọ́n bá ti dalẹ̀, kò sí ìwọ̀n tá a ṣe.
Ẹ máa rí fíìmù.
Ẹ understand?
Àmọ́ àwa fúnra wa ṣe máa fi sàrẹ́wà o.
Àbí tó bá lẹ́bí lé mọ̀.
Lórí àti dá ìmọ̀ gbogbo Yorùbá yìí jẹ́
Ẹ lọ school ọ̀fẹ́, ẹ lọ school ọ̀fẹ́, ẹ gba gbogbo ẹ̀ ọ̀fẹ́, ẹ wá fún wa lómìnira mu.
Ògo mọ́lẹ̀, ẹ wá gbọ́, ṣé ń gbọ́ àwọn ọmọ ìyá yín? Wọ́n ti rẹ́rìí tọ̀.
Ewé dọ́gbọ́n, kí ló dé? Kí ló ṣẹlẹ̀, ewé dọ́gbọ́n?
Bàbá, wàhálà ẹ wo, wàhálà ń ṣẹlẹ̀ gidi o, àwọn àwọn àbí o, wàhálà ń ṣẹlẹ̀ gidi, ó ti sú wa bá ṣe wà yìí, ó ti sú wa.
Gbóná. Everybody para, everybody para.
Ẹ wo bí inú gbómọ wà látàárọ̀ mi ìfín tí mi àtàkà inú. Ẹ wo àwọn ọlọ́wọ́ ṣe wà nùgbò náà.
Everybody para. Everybody para gidi, para gidi, ó ti dé stage, ó ti sú wa.
Ògo Ìmọ́lẹ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Omi yọ lójú mi kò fi ṣe wọlé bẹ́ẹ̀ sọ.
Ẹ sọ ọ̀tẹ ọlọ́mi yọ lójú àwọn ọmọ táwọn fẹ́ sọ.
Iná fẹ́ sọ bàbá oníbàbá náà, ó yẹ kán wálé kó dá àti kó bóyá business kan tó máa ṣe tí ẹ̀bí méjì mẹ́ta ṣiṣẹ́ ń bẹ̀ torí.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ṣẹ́rí sùúrù sùúrù náà la máa ní.
Yorùbá lè ṣẹ̀dá dálẹ̀ tẹ́ bá lè tè ṣe nǹkan lórí ẹ̀, ọmọ ìta lápadà gbogbo àpàdà yà, gbogbo àpàdà yà wèrè mọ́ lọ́wọ́ yìí.
Àti ẹni kò ní burú títí kẹ́dìyẹ kó yé dúdú, orí wa ò ní burú. Ìfẹ́ ló wà ń bẹ̀ tá a fi ń sọ gbogbo eléyìí. Kí lẹ wí sà?
Ṣẹ́rí, òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ̀rọ̀ wàláhì. Ẹ kàn sọ pé àwọn èèyàn ń sọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni a máa ẹ kò mo sọ fún yín, mo ní àsìkò tá a máa sọ̀rọ̀ ilé dídákẹ́ dádákẹ́, ó dà pé òun ló fa gbogbo kéyìn tó fi ṣẹlẹ̀. Àsìkò tí everybody gbọ́dọ̀ sọ mind lélẹ̀, kò sẹ́ni tí ó wà important ní Yorùbá Nation. Gbogbo wa ni stakeholders, gbogbo wa ni stakeholders.
Kò sẹ́ni tí ó wà important. Yorùbá Nation kì í ṣe nǹkan tó yẹ kẹ́nìkan gbé dání bíi family bẹ́ẹ̀ kó ló ní wọ́n máa control anybody anyhow.
Ṣẹ́rí gbogbo, ṣẹ́rí inú project tá à ń ṣe yìí, gbogbo wa ni stakeholders, gbogbo wa ni investors, gbogbo wa la ní ipa one way or the other.
Àwọn kan tiẹ̀ sọ̀rọ̀ yín fún mi sà, Ògo Ìmọ́lẹ̀. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín pẹ́ fáwọn nílẹ̀ sílùú òkè pẹ́ralẹ̀ fún wọn lágbọ́rọ̀ Ọlọ́run ẹ̀ ní owó tí o. Inú mi dùn láti gbọ́ bẹ́ẹ̀.
Ṣe mọ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ abára wa sọ̀rọ̀ tọ̀rọ̀. Èmi o, ṣe rí, wọ́n tẹ̀ tí ń pè mí problem lórí gbogbo social media tí mo ní sìn, wọ́n ti report mi.
Tẹ bá ti wọlé para bá ìṣẹ́jú 2, wọ́n ti já wa, àmọ́ tó ń ṣẹlẹ̀.
Gbogbo social media mi ń sìn, wọ́n ti report mi. Èmi ò ní àní gbà ẹ̀. Ó dà pé nígbà tá a dákẹ́ yẹn, wọn ò rí wa rò bọ̀. Ìgbà tá a ti ń sọ̀rọ̀ ń sìn yẹn, wọ́n ti wá kà wá kún, àmọ́ wá sọ náà ni, torí Yorùbá Nation yóò ní di Nàìjíríà mọ́ wa lọ́wọ́ láyé. A lè sákò nínú problem kan ká tó wá bọ́ sínú problem míì.
Kò possible.
Ẹ kí ok, kí là ń jà fún in the first place? Ṣe rí, mo sọ̀rọ̀ kan pé àwọn olórí wa, èmi ò ní problem pẹ̀lú anybody o, àwọn olórí èmi ní problem pẹ̀lú wọn.
Bírò àwọn bàbá Akíntóyè, bàbá Chief Imam, màmá Kogi.
Everybody wọn. Ṣe wá rẹ̀ ẹni tó ní gbogbo problem yìí gangan, ṣe ẹ mọ tó ní gbogbo problem yìí, òun ni bàbá.
Màmá Onítìrí.
Bóyá ẹ fẹ́ gbọ́, bóyá ẹ fẹ́ gbọ́ problem táwọn èèyàn nìyẹn, wọ́n máa ní ẹ ti sọ̀rọ̀ sí bàbá, bí atẹ́nà ṣe report mi mọ́ o, bọ̀ bàbá gangan, torí bàbá ni mọ́gàjì inú Yorùbá Nation yìí, afẹ́ akọ.
Bàbá Akíntóyè.
Yes na.
Ok.
Ẹ jẹ́ kí wọ́n gbọ́, ẹ jẹ́ kí agbọ̀n tí wọ́n fẹ́ sọ náà.
Kí ni iṣẹ́ ilé mọ́gàjì?
Yes, sir.
Kí ni iṣẹ́ ilé mọ́gàjì? Kí ni mọ́gàjì wà fún inú ilé?
Àti lè tún lè
Ṣẹ́rí gbogbo problem tó ṣẹlẹ̀ yìí, mo ti ń sọ láti bí oṣù mélòó ń sìn bọ̀, àwọn èèyàn kí ó dà pé ṣé wọn kí wo program yìí ni, àbí wọ́n kọ̀ pé tí àbí wọ́n kọ̀
Wọ́n máa wò, wọ́n máa mọ̀ ọmọ flag tàbí kọ́ bring it down tàbí kọ́ má jẹ́ kó lọ fà. Ẹ tó máa tàn wọ́n jẹ́ yẹn tó máa láwọn jọ ń ṣe group, àwọn ń ṣe ẹgbẹ́ kiri.
Ṣe wá rò bí àwọn bàbá yẹn àwọn bàbá yẹn, ìfẹ́ inú wọn ni wọ́n ń ṣe, wọn ò ṣèfẹ́ inú wa. Tán bá ṣèfẹ́ inú wa ni, gbogbo àrésọ àròsọ táwọn èèyàn sọ láti ọjọ́ yìí kò ju kò take wọn ní 5 minutes video gbogbo àti ìwọ ni o, àtọ́bà tẹ̀fẹ̀ dárúkọ, ìwọ ni Paul o, ìwọ ni Apollo o, everybody yín, kẹ́nìbọ̀dì má jà fẹ́ ní kankan mọ́. Ẹ fèsì yín tó yẹ kẹ́ fèsì. Simple video, kò nídìí ẹjọ́. Gbogbo yín o, àti ìwọ tó ń jà fún Akíntóyè o, má jà fún mi mọ́. Ẹ jà fún Yorùbá Nation. Ìwọ tó ń jà fún Gbòho, má jà fún Gbòho mọ́, jà fún Yorùbá Nation. Ìwọ tó ń jà fún Onítìrí, má jà fún Onítìrí mọ́, jà fún Yorùbá Nation. Ó jẹ́ nǹkan tó le láti ṣe ni. Tó bá yẹ kí lóòótọ́
Àwọn kan sọ pé àwọn ti wà pẹ̀lú Màmá Onítìrí, àwọn kan ní Màmá Onítìrí ní Dagboru of Yorùbá land, àwọn kan láwọn ti wà pẹ̀lú bàbá Débóyè.
Bàbá, ṣe rí bàbá, èmi ń sọ fún yín sẹ́, ó wà pẹ̀lú yìí Onítìrí o, ó wà pẹ̀lú Gbòho o, ó wà pẹ̀lú bàbá o, ó wà pẹ̀lú sífì mọ́mú ilẹ̀ Yorùbá o, gbogbo ẹni tó wà kó wà pẹ̀lú sẹ́, bàbá lọ́lọ́run fún ní àṣẹ tó lè stop gbogbo wèrè táwọn tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo àdàdà bàbá nìkan ló lè ṣe.
Bọ̀ mo fẹ́ bèrè kíní kan. Ah, Prudent Oríọlá, wọ́n ní "I feel like crying." Wàláì, ah, ní rògùn ẹkún lágbára Ọlọ́run táwa ló lọ.
Nonsense ní gbogbo tó ń ṣẹlẹ̀ yìí náà.
Ẹ bàbá ẹ Ògo Ìmọ́lẹ̀, ẹ ra sà. Nígbà tí bàbá Chief Imam tí wọ́n fẹ́ yan, tí wọ́n fẹ́ nominate bàbá wa Professor Banji Akíntóyè gẹ́gẹ́ bí olórí Yorùbá race for now, wọ́n ní àwọn àgbààgbà kan tó jókòó pẹ̀lú wọn nínú conference yẹn jọ yẹn. Gbogbo àwọn àgbààgbà yẹn, àmọ́ ibi tó dákẹ́ sí báyìí, kí ló dé tó fi parẹ́? Ṣé gbogbo wọn náà ní ọ̀dà?
Ẹ wá wọn ni ẹ Yorùbá Nation tí ìwà Yorùbá Nation lẹ rí yẹn, Yorùbá Nation tí ẹnìkan bá ti ṣàṣìṣe báyìí, ok, for example, sì tá ọmọ tá a bí, Ṣé àá ti torí pé ọmọ ṣẹ̀ ń sìn, àwa nà pa ni ẹ? So tabarẹ́ni tó ṣe nǹkan, gbogbo wa ní diverse ideas, ìrònú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. A lè Yorùbá ló bá a lè sùn ká pọ̀ síbù kan náà. Ibi tí wọ́n fẹ́ gbà yàtọ̀ síbi tí wọ́n fẹ́ gbà, but gbogbo ara mọ̀ pé nǹkan ẹ̀kọ́ là ń lé. Yorùbá nation náà ni, a ní a lé nation méjì.
Òmìnira Yorùbá ní liberation of Yorùbá la wà after.
Yorùbá nation là ń lé. Ok, ṣé wàá mọ problem wa ní Yorùbá nation yìí? Ṣe rí ẹ̀yin gan tẹ̀ ń ṣe program gan, ẹ̀yin gan náà problem kọ́ lẹ jẹ́ fún wa ní Yorùbá nation. Gbogbo ẹ̀yin media àti pàwátá ẹ ṣe.
Lọ́nà wo? Lọ́nà wo?
Látijọ́ tí ta ti ń pariwo, ṣe rí ẹ, problem yìí ni pé ẹ kì í fẹ́ gbọ́ lẹ́nu àwọn audience, àfàwọn tó máa tẹ̀lé yín, tẹ́ máa bá yín support ẹnìkan pé ẹnìkan ṣe No.
Ẹ ìjọ tẹ ti wá ń takò mí, ẹni mélòó lẹ́rí tí mo gbé wọlé bíi tí bẹ́ẹ̀ ṣe ń takò mí tó yìí? Ẹ tún ti takò mí lọ́sàn-án yìí, mo tún sì ń gbọ́ yín, mi ò flag yín báyìí.
Ẹ lè expect pé kí n yọ yín lẹ̀. Ṣẹlẹ̀ ẹni tó ń ṣe dáadáa, ìwà ẹ̀ ló máa judge ẹ̀. Mo máa kọ́ yín pọ̀ náà ni ṣẹlẹ̀.
Ẹ tún kó mi pọ̀ mọ́ wọn nìyẹn o.
Mo máa kó yín pọ̀ ni.
Ó dáa, ẹ ṣe.
Ṣẹ́rí ihun tí wọ́n fẹ́ gbọ́ tèmi nìyẹn.
Ẹ tún wá lọ́la. Ẹ sọ tèmi náà.
Tó fi ń lé mi kó lórí social media, tó fi ń lé mi nìyẹn. Màá dẹ̀ máa wá náà ni. Ṣé mo tó ṣe ń bẹ̀ ni pé ṣe rí gbogbo wa tá a bá mọ tá a wá ṣe nínú struggle yìí, kò yẹ kí problem wà rárá. Lóòótọ́ ààrẹ má jẹ́ òsì, àwọn àtẹnu ń jà, a máa parí ẹ̀ náà ni. Ok, mo sọ pé tí in the first place, àwọn olórí wa, kí ló fa pé táwọn èèyàn fi pín yẹlẹ yẹlẹ ní struggle yìí? Kí ló kọ́kọ́ fa in the first place? Kí ni nǹkan tó ń bí? Kí ló ń fa táwọn èèyàn fi pín yẹlẹ yẹlẹ ní struggle yìí?
Ohun tó fà á tí àwọn èèyàn fi pín yẹlẹyẹlẹ nínú struggle.
Kí ló fà á?
Ó yá.
Kí ló fà á?
Àwa pẹ̀lú yẹn, tẹ̀síwájú.
Ṣé ìfẹ́ wa tí wọ́n ti torí ẹ̀ bẹ̀rẹ̀ in the first place, ṣóun ló fa problem táwọn èèyàn fi pín ni?
Ìfẹ́ wa kọ́ Ọ̀rọ̀ ìfẹ́ wa kọ́, ọ̀rọ̀ ìfẹ́ ilẹ̀ Yorùbá là ń sọ̀rọ̀ nípa ẹ̀, bí Yorùbá ṣe máa dòmìnira là ń sọ o.
Ta ni Yorùbá? Àwa kọ́ ni? Ṣé báwa ni? Àwa ni Yorùbá. Ṣé ní mò ń sọ nǹkan láti bí oṣù 6 ń sẹ àbí oṣù mélòó kan sí, but ó dà pé gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe media ẹ̀ rí ìrò rárá. Mò ń sọ, mo ní ibi táwọn olórí wa ti bẹ̀rẹ̀ struggle yìí, wọ́n ti kúrò níbẹ̀, wọ́n ti kúrò lójú ọ̀nà yẹn.
Ó yá, ẹ là wá lọ́yẹ̀, ibo ló ti bẹ̀rẹ̀ tó ti kú o?
Ah, ok, kí náà fi dìde? Kí ṣé wọ́n fẹ́ jà fún yàrá wọn ṣe dìde ni? Ṣe bí àwa náà wọ́n fẹ́ jà fún? Ṣe bí ilẹ̀ bàbá wa náà wọ́n fẹ́ jà fún náà fi dìde? Ok, ìgbà tó wá sọ bẹ́ẹ̀, kí ni tó bíjà láàrin àwọn olórí tí wọ́n parí ẹ̀ láti bí oṣù 6, oṣù mélòó kan sìn? Kí ló bíjà? Ṣé owó ni? Ṣé ipò ni? Ẹ tó bá jẹ́ pé ìfẹ́ wa, ìfẹ́ ilẹ̀ bàbá wa tí wọ́n ní, kò yẹ kíjà lè wà dé stage tí wọ́n rí parí láti jọjọ́ yìí. Ṣẹ́rí ìjà máa ṣẹlẹ̀ tí ẹ̀ bá
Kò ní bàjẹ́
Gbogbo adúláwọ̀, á dáa fún yín.
Kò ní bàjẹ́ fún yín.
Ẹ ti gbọ́ bó ṣe rí gangan lẹ ṣe ń sọ yẹn.
Kò ní bàjẹ́ fún yín.
Wọn ò tọ ọ̀nà tí gbogbo wọn fi bẹ̀rẹ̀ kọ́ ló ń tọ̀, wọ́n ti yà síbòmí pátápátá.
Kò ní bàjẹ́
Wọ́n ti yà.
Yes.
Ṣé wàá mọ tó wá ṣẹlẹ̀? Ṣé mọ tó wá ṣẹlẹ̀? Ṣé mọ tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé nígbà tẹ́ ẹ sọ pé ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá yín, ẹ dìde, a dúpẹ́ lọ́wọ́ yín pé àwọn èèyàn ló dìde. Aṣáàmọye àwọn èèyàn tó wà nílẹ̀ Yorùbá tí wọ́n dáhùn, tọ́lọ́run wá gbé yín dìde, a dúpẹ́ fọlọ́run àdẹ̀mọ́ lóore. Òkè ìyẹn wá bẹ́ẹ̀, a lè máa ṣerú nǹkan tó tó báyìí kíjà má ṣẹlẹ̀, ìyẹn ti dandan ni. Àsùnwọ̀n tó bá fi mú pé ọkọ àtìyàwó ń jà nulẹ̀, so irú nǹkan tó yẹ pé a pọ̀ bíi mílíọ̀nù èèyàn báyìí, a lè ṣe ká má jà. But ìjà tó bá ti di pé ìjà oṣù 1, oṣù 2, oṣù 3, kí ló wà ń bẹ̀?
Abíọ́lá Dẹ̀yìnbọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Abíọ́lá Dẹ̀yìnbọ̀ ń sọ nǹkan kan sà. Wọ́n ní, "Me myself, I'm fed up because I have been embarrassed a lot.
Ah, ẹ̀wọ̀n tí embarrassed.
It's like these people." Ẹ dúró, Ògùn Adúláwọ̀, báwo lẹ ṣe ń bínú báyìí? Ẹ̀yin gan, ìbínú tí ń gan ó bàdé ju ti Mario lọ o. Ẹ dúró. Wọ́n ní, "I have been embarrassed a lot. It's like people are not really ready. They are just deceiving us till today. In short." Prudent Ariola náà wá sọ̀rọ̀. Wọ́n ní Baba Akintoye have said since 2016 that he can't. Ah, ẹ jọ, ẹ jọ, ẹ dúró síbi tẹ wà yẹn, ẹ dúró síbẹ̀ yẹn, ẹ má kó mẹ, ẹ jẹ́ kí n rí ebi tó black yẹn sà. Baba Akintoye have said since 2016 that he can't open.
He can't open his eyes down and be killing his children. I was with him then. That's why I have faith on Yoruba nation in which nothing can stop it.
Okay. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn sà?
Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀? Ṣe ní gbogbo tó bá wọn kó káàkó wa kọ, the simple truth tó wà ń bẹ̀ ni pé àwọn olórí wa ò nífẹ̀ẹ́ wa mọ́.
Ẹ kí wàá ní solution? Ṣáà máa wòran ni?
Kí ni solution ni pé mo ti sọ fún, máa sọ several times lórí program yìí pé ṣe rí èyí táwa ń ṣe lọ́dọ̀ tiwa tọ́lọ̀ ń kọ́ àmọ̀ṣe yìí, òun ni ẹ jẹ́ ká kóríkà kó gbajúmọ̀ bọ̀ṣẹ́ lọ́pọ̀lọpọ̀ wa ní sọ́ọ̀gù yìí. Ṣe mọ̀ tó ṣẹlẹ̀ mẹ́rin pé tó bá jẹ́ pé gbogbo ala ní mission, apart from pé ohun táwọn olórí wa ń ṣe.
Gbogbo ayé ká ní assignment yẹ ká máa ṣe lábẹ́ ilé náà without pé tí ò ní taba ti tàwọn olórí wa. Bọ̀ṣẹ́lẹ̀ gbogbo àwọn tẹ́lẹ̀ tó sọ pé èmi ni Paul, èmi ni Apollo yẹn, wọn tí bàbá Akíntóyè, tí ẹ ṣí olóyè Ìgbòho, tí Onítìrí ò bá ṣe nǹkan kan, wọn ní nǹkan míì tó fẹ́ ṣe, wọn ní nǹkan míì tó fẹ́ sọ. Òkè tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ ẹnìkan lè máa mú mẹ́nu láti bí oṣù kan sìn. Ṣẹ́yìn ò ní nǹkan míì tẹ̀lé máa ṣe lábẹ́lẹ̀ nínú ọ̀dọ̀ yín ni? Ẹ ok.
Ok, irú àwa tá à ń kó ọmọdé káàkiri, tá à ń kó ọmọdé sínú igbó, tá à ní pé a ò fẹ́ kẹ́nìkan máa lé àwọn èèyàn wa kó nu igbó káàkiri, kí lẹ rí sọ̀rọ̀ tuntun wa báyìí sà?
Ẹ wo, mo ṣe ń sọ pé irú èyí táwa ń ṣe yìí ń sìn, ǹjẹ́ arẹ́ ló kí àwọn míì náà ń ṣe bẹ́ẹ̀? Ǹjẹ́ táwọn èèyàn bá ṣe bẹ́ẹ̀, ǹjọ́ máa ní tàbí fún ẹnìkan pẹ́ ẹnìkan ṣàbúrú, ẹnìkan ṣe
Àwọn èèyàn ra mọ́tò, wọn ń kọ́lé o, wọ́n dẹ̀ ń kọ́lé ńláńlá, wọ́n ń ṣò, wọ́n ra power bike.
Ẹ wò ó, ṣe rí solution, kò sẹ́ni tó mọ tó jẹ́ solution báyìí ju pé kóníkálùkù máa tó àgbègbè ẹ̀ ṣe for now.
For now, kóníkálùkù lọ máa tún àgbègbè ẹ̀ ṣe.
Ok, ó dáa, kí lẹ fẹ́ sọ pé solution sì? Ṣé àwọn olórí wa tí wọ́n yarí kọ̀lẹ́ sí ìtọ́nà àwọn ò ní bára wọn ṣe yín sìn? Ọ bára wọn ṣe, òun ọ̀bára wọn ṣe ní tiẹ̀ kọ́ ní problem tèmi. Bóun kan má bára wọn ṣe, bóun kan bára wọn ṣe, kóníkálùkù máa tó àgbègbè ẹ̀ ṣe, torí pé ẹ jẹ́ sọ̀kan fún yín, ó ń bọ̀, ó ń bọ̀. Ṣe rí àwọn wèrè yìí, wọ́n fẹ́ máa nawọ́ gún àwọn èèyàn mú one by one ni. Wọ́n fẹ́ máa nawọ́ mú àwọn èèyàn one by one.
Màmá ní Bọ́lájí, mo rí yín o. Wọ́n ní what is the way out? Kentos Abẹ́bí, wọ́n ní ẹ̀ka san bàbá mi. Now mo fẹ́ sọ̀rọ̀ kan bì. Ǹjẹ́ gbọ́ wípé àwọn kinní burúkú yìí, wọ́n lọ rí màálù méje, màálù dúdú ńlá? Ẹ̀yin èmi ò gbọ́ títí yín, sẹ́yìn gbọ́ tèmi? Ẹ̀yin náà ẹ pariwo ẹ̀ fáwọn èèyàn wa, ẹ̀yin náà ẹ jọ wà lókè ń bẹ̀. Wọ́n lọ rí màálù méje, màálù méje ẹyẹ kan dúdú, wọ́n lọ rí mọ́lẹ̀ káàkiri. Wọ́n kó 500 àfà, wọ́n kó wọn lọ sí Sokoto. Excuse me, wípé ọ̀rọ̀ Yorùbá, èdè wa, ká máa bára wa jà pé títí tí 2023 máa fi kọjá, tó fi máa parí ìdìbò. Àwa ò dẹ̀ ní kó má dìbò, but ohun tá à ń sọ ni wípé Yorùbá land ò ṣeé gbà. Fúlàní, ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ Fúlàní. Ẹrú lé wọ́n jẹ́ ń bí, àwọn ò lè wá máa kó wa lẹ́rú. Wọn ò tún lè wá máa wọ káàkiri. Àtẹni tí ò gbóyìnbó, ẹni tí ò lè ka 1 to 100 lásán, 1 to 100 lásán wọn ò lè ka. Ẹ̀ ń kó aṣọ sí wọn lọ́rùn, ẹ̀ ń gbébọn fún wọn. Ẹ̀yin èèyàn tí wọ́n táwa sọ pé ẹ̀ ń retí gọ́ọ̀mẹ̀ntì kó wá gbà wá, kò lè possible because most of them Fúlàní ni wọ́n. Why tí ẹ ṣe support àwọn ọmọdé gangan síbi tó yẹ kẹ́ support sí? Kí ló dé tó fi jẹ́ pé tẹ̀yin bá ti di pé èèyàn wà nínú AC, èèyàn wọ suit, èèyàn gbé inú flat ńlá, ẹ máa ní ẹni tó bá yọkùn ní kẹ́ ẹ gbówó fún? Owó yín náà ló fún wa máa yọkùn náà. Àwọn èèyàn wà tó jẹ́ pé ẹ fún wọn lówó, ẹ fún wọn ní receipt, ó yá, ẹ lọ sínú igbó báyìí, ẹ lọ take over bẹ̀, ẹ lọ sí ẹ wá ní ẹ ó dìgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá tó pàṣẹ.
Kọ́ wá ṣèwádìí, kọ́ má bàa bẹ́ẹ̀ bọ́ ṣe ṣe.
Ẹ wá ní ó dìgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá fún wa láṣẹ. Gọ́ọ̀mẹ̀ntì wo ló fẹ́ fún yín láṣẹ?
Wọ́n tó kó lórí yẹn o.
Àwọn èèyàn, àwọn eléyìí tó bá sọ pé àwọn ready, Ọlọ́run, Ọlọ́run ni mò ń sọ o, Ọlọ́run ni mo fi búra o.
Ògbó adúláwọ̀.
Kì í ṣeré o.
Ní agbára Ọlọ́run.
Ẹ má sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mò ń bọ̀ sà. Ọlọ́run ni mo fi ṣẹlẹ́rìí o, kì í ṣeré o. Tí ẹ ṣe rí, ẹ jẹ́ ká fi àwọn Onítìrí àti bàbá Akíntóyè àti bàbá wa Májàsọ́lá, tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ wọn o, àti bàbá Akíntóyè, ẹ jẹ́ ká fi àwọn yẹn lẹ̀nà, ẹ jẹ́ káwọn máa rán tọ̀rọ̀ wọn ní area politics tí wọ́n jọ ń play. Bí Yorùbá ṣe fẹ́ dúró, bóyá wọ́n ń gbé bọ̀ lọ́la, ẹ jẹ́ ká fa àwọn yẹn lẹ̀. Ṣe rí irú màmá Kogi tó wà nílé yìí, màmá yẹn ń struggle lórí ọmọdé. Ẹ má jà tanra wa jẹ. Èmi débẹ̀, mo rí màmá yẹn.
Èmi màmá òun náà tún ti ń lépa ẹ̀mí ẹ̀ yìí.
Wọ́n ti ń lépa ẹ̀ òru mọ́jú ẹ̀ ní ìsìn. Ó ní nǹkan tí ìṣípayá burúkú ni mo rí sí màmá yẹn. Ọlọ́run ní jẹ́ kó ṣe.
Ẹni sùúrù, ṣe ń jẹ́ ẹ lè sọ fún, ẹ lè fọwọ́ sọ̀yà pé olóṣèlú ló lépa wọn? Inú Yorùbá Nation struggle yìí náà ni ṣẹ́ni pọ́lẹ̀ tó tí mo ní tẹ́ bá ti sọ ṣẹ́ni àwọn kan wà ní struggle yìí. Mo ń sọ pé ṣe èmi ò ní, èmi sọ pé mi ò ní problem with anybody. Àwọn olórí wa ti bọ́ yẹn fẹ́ ṣe, fine, káwa náà máa gbìyànjú wa.
Ẹ̀yin náà ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ̀yin náà ẹ form one body now.
Ṣé tó bá ti rẹ́ni tó ń ṣiṣẹ́, tó bá ti rẹ́ni tó ń ṣiṣẹ́, ẹni sùn, tó bá ti rẹ́ni tó ń ṣiṣẹ́, tó bá ti rẹ́ni tó ń ṣiṣẹ́, àwọn kan wà ní struggle, tó bá ti rẹ́ni tó ń ṣiṣẹ́, ẹni bó ṣe máa mú lépẹ̀ mí náà máa wá kiri. Mo ti sọ kìíní several times, irú màmá yẹn ń sìn, problem ló jẹ́ fáwọn kan ní struggle yìí náà.
Kogi yẹn, wọ́n láwọn ò, màmá ò sọ pé àwọn kàwé. Wọ́n láwọn àwọn mọ̀ pé àwọn ò kàwé. Wọ́n ní ṣùgbọ́n ṣá, ọgbọ́n tọ́lọ́ ń fún àwọn láti lò fúnlẹ̀ Yorùbá láti dúró, àwọn ready àti lò. Àpótí ẹ̀rí máa bọ̀, ká fọwọ́sowọ́pọ̀. Ó yá, ẹ pé àwọn ọmọdé jọ. Now màmá yẹn ò rí support. Tá a bá rí support àti dé. Ok, bàbá Chief Imam, bàbá yẹn wà ńbẹ̀ yẹn, ó dákẹ́ síbẹ̀, ṣùgbọ́n Gbogbo ìgbà ni bàbá yẹn ń jáde fún rally pé kọ́ ṣàlè mọ̀ yìí pé Yorùbá Nation ó ṣà wà, ó ṣà wà. Ṣẹ́rí, ẹ jẹ́ ká mú bàbá Chief Imam, bàbá gẹ́gẹ́ ojú, bàbá gẹ́gẹ́ ojú tán láwọn làwọn lead the Christian body, bàbá dáadáa, bàbá wòlíì. Ẹ jẹ́ ká pe bàbá gẹ́gẹ́ ojú. Kí ló ń ṣẹlẹ̀? Irú ẹ̀yin tẹ́ like kẹ́ sọ̀rọ̀ sẹ́ni tí ẹ ò bá ti understand nǹkan tó ń ṣe yìí, ẹ̀yin náà ẹ monitor ẹ̀. Bàbá gẹ́gẹ́ ojú Christian, Chief Imam Muslim, Màmá Kogi ìṣẹ̀ṣe. Ó yá, ẹ wá lead wa. Every month o, nǹkan báyìí la fẹ́ máa ṣe láti protect ìlú wa. Every week o, nǹkan báyìí la fẹ́ ṣe láti protect ìlú wa. Ẹ̀yin ló lórí. Ó yá, purse tá a ṣí kalẹ̀ lélẹ́yìí. Èmi ò sọ pé ẹni tó bá ṣiṣẹ́ kó má jẹun o, but ẹ jẹ́ kí a fẹnu ṣọ̀kan wípé ọ̀nà báyìí la fẹ́ gbé gbà. Ìpàdé táwa ṣe lánàá sí mi lè sọ lórí afẹ́fẹ́, ó dìgbà tá a bá dénú yàrá kí n tó sọ.
Ẹ ṣe mọ tó ṣẹlẹ̀? Ṣe mọ tó ṣẹlẹ̀ níbẹ̀ ni pé ṣe rí iṣẹ́ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní struggle yìí ó pọ̀, òun ló fi dàbí pé bí bàbá àwọn èèyàn ṣiṣẹ́. Ok, èyí tá à ń ṣe ní ọ̀dọ̀ tiwa ń sìn, àwọn mélòó la mọ̀ tí wọ́n ń ṣerú ẹ̀? Ṣé àwa nìkan la fẹ́ gbé gbogbo ẹ̀ sórí ni? Ẹ̀yin náà ti sọ ń sìn, ọ̀tọ̀ ní tá à ń ṣe tẹ́lẹ̀ o. Ẹ tún.